Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò ojú ọ̀tọ̀ ti rí ẹdẹ ọdún bí bóò ló ti rí lọ́dọ̀ ti yín o. Ẹ kú dédé àsìkò yìí. Mo sì kí wa pé a kú ìgbà kan náà ní ọjọ́ Sátidé. Àwọn èèyàn pè mí, pè mí, pè mí. Mo ní ara ń fẹ́ sí mi àti Sátidé àti Sunday, èmi náà fẹ́ fi sinmi. Ó ní ò sì jẹ́ kí ẹ rí iṣẹ́ mi wò ní Sátidé àtijọ́ Sunday. Àmọ́ lọ́sẹ̀ yìí, a jọ wà fúnra wa ni. Mi ò ní fẹ́ gbà wá lákòókò púpọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ ti tòní. Kò fi bẹ́ẹ̀ sáyè débi pé a lè máa gbà bí ẹni gbàgbọ́ ọtí. Straight to the point, òun náà ní tá a fẹ́ ṣe. Ọ̀rọ̀ lórí Saheed Ọmọ Bọ́tà, mo rí alábòsí kan tó jáde tó wá ń fi ẹ̀sùn tó fi ń kan olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè. Ẹni náà ni Awíkótókòtó Awíkóńkó, gbogbo wa náà kúkú mọ̀. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, kódà ó ti ń tọrọ owó pàápàá páwọn fẹ́ gbókùú Saheed Ọmọ Bọ́tà wálé. Kẹ́nikẹ́ni má fún Awíkóńkó lówó o, game l'Awíkóńkó ń gbá o. Ó wọ́nà láti pawó sápò ni o. Ó ṣe fídíò ọ̀hún bóyá àná àbíjẹta, wọ́n dẹ̀ send ẹ̀ sí mi, mo wò ó. Anybody nínú àwọn fans mi, ó lè jẹ́ àwọn fans títí ẹ̀, ẹ lè dáwó, àwọn yẹn lè dáwó fún, but ẹ má jẹ́ kí Awíkóńkó fowó yín rúgbó o. Ó ti ń wọ́nà àti jẹ́ èèyàn tẹ́lẹ̀ lẹ́yìn tí gbogbo àwọn èèyàn ti padà lẹ́yìn ẹ̀. Gbogbo bóyá fẹ́ make owó ló ń wá, kò rí. Ó wá wò pé opportunity ní kú Saheed Ọmọ Bọ́tà jẹ́ fóun láti pawó sápò. Saheed Ọmọ Bọ́tà tó jẹ́ pé àkọ́kọ́ náà, èébú ló ń fi bú bàbá Bánjí Akíntóyè ní èjì bàbá yẹn. Ó wà náà tó ń bu gbogbo program tó ń ṣe, ó bú bàbá yẹn ni. Bẹ́ẹ̀ náà ni olóyè Sunday Igboho, lẹ́yìn tó jẹ tó mu tán lẹ́yìn abẹ́ bàbá yẹn, lábẹ́ Sunday Igboho pẹ̀lú ẹ̀ náà, ó dùn lẹ́nu ẹ̀ láti máa pè lẹ́nu jáwáyà àfẹnugba nation. But ìtọ́lọ́ sọ pé ó máa ṣẹlẹ̀ sí ló ti ṣẹlẹ̀ sí. Àkọọ́lẹ̀ ti dúró, kò sẹ́nikẹ́ni tó fi kú yọ̀ n tó pamọ́, ojú Ọlọ́run ló tó. But kẹ́ ẹ máa wá gbé ẹrù ikú ẹ̀ yẹn lé orí bàbá Bánjí Akíntóyè àti Sunday Igboho, mi rò pé n tó dáa tó ni. Kẹ́nikẹ́ni má gbé ọ̀rọ̀ kú ẹ̀. Ní tó wá ń yà mí lẹ́nu ni pé àwọn tó bá ṣe tó ń bá ṣe gan táyé fojú rí, tí ń ṣàwọn òpùrọ̀ òpùrọ̀ 2022, wọn ò dọ̀rọ̀ ẹ̀ sọ rárá, wọn ò tiẹ̀ rí tí ẹ̀ rò. Ohun tó ń yà mí lẹ́nu nìyẹn o. Oní chief of army staff wọn o, gbogbo aṣọ tí wọ́n ń wọ̀ tán kó wọ̀ sọ́rùn yẹn, òun ló mọ bó ṣe dé Nàìjíríà, òun ló mọ bí aṣọ yẹn ṣe jáde o. Òun ló wà ní ìjáàjì ẹ̀, tòun àti bàtà o. Bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀ náà, wọn ò dọ́rọ̀ ẹ̀sọ́, wọn ta sí ilẹ̀ ẹlẹ̀ ni wọ́n tẹ́ òkú Saheed Ọmọ Bọ́tà sí ní Ghana, ni wọ́n gbé lọ mọ́ṣúárì. The same group bàbá Bánjí Akíntóyè yìí, Ìlànà Ọmọ Oòduà àtàwọn kan ni wọ́n dá owó, ni wọ́n gbé àwọn èèyàn dìde lọ sí Ghana kí wọ́n lọ investigate. Àkọ́kọ́, kí ni tó ṣekú pa? Ẹlẹ́ẹ̀kejì, kí ni next line of action? Àwọn ẹni yẹn ni wọ́n ṣètò bí wọ́n ṣe gbé Saheed Ọmọ Bọ́tà sí mọ́ṣúárì. Kódà mo ní fídíò ẹ̀, mo ní gbogbo ẹ̀bẹ̀ ẹni yẹn wọ̀nù mi pé àmọ́ náà ló jẹ́ láàrin mi àtòun, mi gbọ́dọ̀ fi ṣe program, mi dẹ̀ gbọ́dọ̀ fi síta. So béèyàn bí mímí ò ní fún un, àfi tí ìyá yẹn bá pa mí láṣẹ pé mo lè fẹ́ tó wù mí. Mo rí fídíò yẹn, mo dẹ̀ rí fọ́tò tán yà, mo bú sẹ́kún ni. Belt tó sì fi fún rẹ̀ lọ́rùn wà ń bẹ̀, lọ́rùn ẹ̀ bẹ̀.
Àwọn ọkọ̀ tiwa yìí ni wọ́n lọ ṣiṣẹ́ lé kinní yẹn lórí ní Ghana. Ẹ Yorùbá ní bàbá jà bíi ti kákúkọ́. Àwọn ènìyàn náà lọ ṣiṣẹ́ lé lórí. Ìwọ wá jáde all of a sudden, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí àwọn ikọ̀ tó ṣiṣẹ́ lé lórí pé wọn ò dá sí i. Ó ò ṣe sọ fáwọn àwọn Dúpẹ́ àtàwọn ẹgbẹ́ ẹ̀ pé kí wọ́n dá sí i? Ṣé báwọn ló tẹ̀lé? Why everybody ń dárúkọ bàbá Bánjí àti Sunday Igboho lórí ikú ẹ̀? Ṣáwọn náà pa ni? Olóṣàgbó everybody fojú ara ẹ̀ rí pé òun ló poison ara ẹ̀, òun ló da rẹ̀, òun ló pa rẹ̀. So àwọn àgbààgbà jókòó, wọ́n sì wọ́n bi bàbá léèrè, àwọn èèyàn náà dá sí i. Mo fẹ́ kájọ dé àjọ àwọn àgbààgbà world media, torí pé àfi Yorùbá ní òkèèrè lólójújújì tí mẹ́kún sun. Ó dáa ká dá sí, káwa náà dẹ̀ rí i, ká gbọ́ ọ̀kọ̀ táwọn èèyàn, àwọn tó mọ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀. Kíá ni wọ́n kó sí Awíkonko lẹ́nu. Ohun tí wọ́n sọ rèé o, ẹ jẹ́ a jọ lọ gbọ́.
Tí a sì fẹ́ dá ẹni tó jẹ́ gẹ́ èèyàn wa tó wà nílé, a fẹ́ dá wọn dúró, a kọ́kọ́ lọ síbi tọ̀dọ̀ tiwọn ná. Wọ́n ní torí pé àwa ti wà lórí program bọ̀dọ̀ àti ní káwọn yẹn wa kí wọ́n jọ kí wọ́n lọ bá wa wo program tí Awíkókó tó bá ń ṣe báyìí, ẹ bá wa wò ó. Wọ́n Awíkókó sọ wípé Bàbá Akíntóyè, Olóyè Sunday Igboho àti àwa media pé a ò dá sí ọ̀rọ̀ ọmọ bọ̀tá. Wọn ló sì ń bẹnu àtẹ́lù wá. Ẹni tí wọ́n pè wá, àdúpẹ́ lọ́wọ́ yín. Àwa wà lórí program lọ́wọ́ àti ìrìwò òní, ṣùgbọ́n àti ní káwọn yẹn wá kí wọ́n jọ kán bá wa wò ó. Ẹ̀yin tí ẹ bá jẹ́ bá wa wò ó láti lè fi ìdí ọ̀rọ̀ yìí láti lè fi múlẹ̀. Lẹ́yìn náà á wà sọ̀rọ̀ pẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ òun náà ni Awíkókó ló bá sọ, a jẹ́ wípé Awíkókó ò ṣe ìwádìí ẹ̀ dáadáa. Tí ó bá fẹ́ fi, mi ò sọ pé bí ó fẹ́ fi ọmọ bọ̀tá gbowó, ẹ má jẹ́ ń sọ bẹ́ẹ̀, I stand to be corrected. Ṣùgbọ́n tó bá wá sọ̀rọ̀ sí media àti olóyè Sunday Igboho àti pé wọn ò dá sí i, a jẹ́ wípé àìṣèwádìí ẹ̀ dáadáa yìí ó kù díẹ̀ káàtó. Kó sì rántí wípé àìmọ̀ṣe ìwádìí ọ̀rọ̀ láti di òtítọ́ àti òdodo mú, òun ló fà á tí wọ́n ṣe gbé lọ́jọ́ sí. Màá wá rọ Awíkókó kí wọ́n jọ nítorí tọ́lọ́, gbogbo tí wọ́n yóò bá gbé, kí wọ́n ṣe ìwádìí. Wọ́n ní nọ́mbà wa lọ́wọ́, wọ́n lè pè wá, a kì í ṣe ọ̀tá ara wa. Tá bá fẹ́ fi ṣe pé ẹ̀yin yẹn yìí, a gbọ́ nǹkan báyìí o, níbo lẹ bá dé? Àmọ́ kí n tó ṣẹ́jú, Abẹ́kìtì, máa fẹ́ kí ẹ bá mi dá sọ̀rọ̀ yìí. Ẹ fẹ́ kẹ́ bá mi dá sí i. Abẹ́kìtì, bá mi ọmọ tàrà yín, mo fẹ́ kẹ́ bá mi dá sí i kí a tó wá sọ ìgbésẹ̀ tí àwa world media àti àwọn tí wọ́n ń tẹ̀lé Bàbá Akíntóyè, ìgbésẹ̀ tí a gbé, kí n tó wá la ìgbésẹ̀ ọ̀hún. Ẹ ṣé pọ̀.
Mo kí gbogbo ilé, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí bàbá Akíntóyè, mo dẹ̀ kí olóyè Chief Sunday Igboho, mo kí gbogbo Yorùbá world media pátápátá pé gbogbo ń tẹ́ ń ṣe pátápátá, tí ènìyàn ò bá fi yìnyín, Olódùmarè tó dá ayé àti ọ̀run yóò fi yìnyín. Kí a tó wọlé lẹ́ẹ̀kan, bàbá mi ẹ̀ ń kọrin kan, orin ẹ̀ dẹ̀ dùn mọ́ mi inú gan pé ọ̀rẹ́ ṣòtítọ́ ká lè rí ìjà ẹ gbé, ọ̀rẹ́ ṣòtítọ́ ká lè rí ìjà ẹ gbé, Olúwa ń bẹ lẹ́yìn aṣòdodo. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ rí ìrìn àjò Yorùbá Nation gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ tó bá ti gbọ́ nǹkan kankan jáde síta láti fi make money. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ brọ́dà wa, bàbá wa tó pè mí láti Amẹ́ríkà pé bàbá Èkìtì, nǹkan kan máa ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, pé wọ́n sọ pé wọ́n ń gbé òkú ọmọ bọ̀tábọ̀ lé. Mo lé mi ò gbọ́ sí yẹ o. Mo wá ní nǹkan tí mo gbọ́ látẹnu bàbá wa, one of our father in media, ọmọ borí owó, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Àwọn ní rárá o, pé to the extent pé Awíkókó fi ń ṣe program lọ́wọ́. Ṣé ń gbọ́ mi sà? Hello sà. Hello.
Ṣé ń gbọ́ mi sà? Pé Awíkókó fi ṣe program lọ́wọ́, mo ti send program yẹn sí yín sà. Ìgbà tẹ́mi máa wò ó, ó ní igun bàbá Akíntóyè àti Sunday Ìgbòho, ọmọ bọ̀tá kò fìgbà kan pé orúkọ òun rí, orúkọ bàbá Akíntóyè, orúkọ Sunday Ìgbòho ló ń pè. Ó dárúkọ àwọn oníròyìn náà pé ọmọ bọ̀tá kú sí Ghana, á sì wọn make any part, wọn àṣìṣe kankan lórí ẹ̀. So mo dẹ̀ sọ fún bàbá yẹn pé wẹ́ẹ́, nígbà tí ọmọ bọ̀tá kú, tí àwa gbọ́ ni wípé wọ́n ní ilẹ̀ náà tẹ́ sí mọ́ṣúárì tó gbé lọ, wọ́n fìwé gbé wọ́. Yorùbá World Media àti ẹgbẹ́ Ìfẹ́lódùn náírà yàn lọ sí Ghana tẹ́tẹ̀ dá owó pé àwọn fẹ́ mọ ikú tó pa Saheed ọmọ bọ̀tá. Bàbá yẹn ní ntọ́mọ bọ̀tá, ohun tí Awíkókó sọ sí ni wípé àwọn igun bàbá ò gbégbèsè kankan, pé ó dẹ̀ ń béèrè fún owó láti gbé òkú Awíkókó wálé. Mo níwẹ̀ẹ́, as usual, ó fẹ́ fi òkú ọmọ, opportunity ti wá fún Awíkókó again to make money, ó fẹ́ fi gba owó ni. So mo fi àkókò ibẹ̀ ìdáhùn tẹ́mi kọ́kọ́ fi dá bàbá yẹn lóhùn ni wípé ṣé olóyè Ìgbòho àbí bàbá Akíntóyè ló rán ọmọ bọ̀tá lọ sí Ghana? Torí nígbà tí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bàbá Èkìtì, mo lè sọ pé mo lè fi ra mi ṣàpèjúwe. Nígbà tí ọlọ́pàá mú mi, bàbá Akíntóyè, olóyè Sunday Ìgbòho, World Media àtàwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan dìde pẹ̀lú gbogbo ọmọ Èkìtì, torí wọ́n rí wípé yes, mo ṣiṣẹ́ pẹ̀lú òtítọ́, mo dẹ̀ jẹ́ kan lára wọn. Saheed ọmọ bọ̀tá, 1 and 2 weeks tó máa fi kú, ó kú ọ̀sẹ̀ 2 tí Saheed ọmọ bọ̀tá máa kú, ó pe somebody like me tó fi mí ṣe yẹ̀yẹ́ pé adélé wọn ń bọ̀. Àwa tá a dúró ti bàbá Akíntóyè, irọ́ Akíntóyè irọ́. Àwa tá a dúró ti Sunday Ìgbòho, ẹnu já wáyà, ojú wa máa já sí i. Mo dẹ̀ ní ọmọ bọ̀tá lẹ́nu ẹ̀, ó játa ó jẹ́po lóyè Ìgbòho. Mo kọ́ ti Bíbélì kan fún jọ̀wọ́n àná, ó ní tó bá yẹ èmi àtòun àmẹ́ni tó máa ṣẹlẹ́yà. Mo ní ẹnikẹ́ni tó bá fi ibi ṣolóore, ibi ò ní kúrò nínú ilé onítọ̀ láéláé. So bàbá Akíntóyè, bí ó ṣe jẹ́ pé ní ìgbẹ̀yìn ìrìn àjò Saheed ọmọ bọ̀tá, ó rí bàbá Akíntóyè gẹ́gẹ́ bí ọ̀tá, ó dẹ̀ rí olóyè Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá. Ní ọ̀ndà bàbá Akíntóyè, Saheed ọmọ bọ̀tá rí wọn gẹ́gẹ́ bí onírọ́, olè tó fi Yorùbá tó fi jẹun. Ó kẹtẹ́míkà máa sọ fún Awíkókó ní wípé tí Awíkókó bá fẹ́ wá owó, kó má fọ̀rọ̀ Yorùbá Nation àtàwọn tó dúró lọ́yẹ lẹ́yìn bàbá Akíntóyè, kó má fi wá owó, torí bí ọmọ bọ̀tá ṣe rí ara ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá tó tẹ̀lé àwọn Dúpẹ́ Onítìrí lọ. Kí túndé, mo lè sọ wípé àwọn Dúpẹ́ Onítìrí tán lo Saheed ọmọ bọ̀tá, tán mu ẹ̀jẹ̀, tán rán níṣẹ́ ikú, tán ẹ̀dín lẹ́fẹ̀ẹ́ ní àìròtẹ́lẹ̀ ọjọ́, wọn à ṣe anything lórí ikú ọmọ bọ̀tá, wọn àti ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ rárá rárá. Ṣùgbọ́n inú mi dùn wípé àwọn Yorùbá World Media under the umbrella bàbá Akíntóyè, ẹgbẹ́ Ìfẹ́lódùn under the umbrella bàbá Akíntóyè àtàwọn àgbààgbà kọ̀ọ̀kan, wọ́n rán àyàn lọ sí Ghana pé àwọn fẹ́ mọ ikú tó pa Saheed ọmọ bọ̀tá, tọ́dẹ̀ dá owó. So èmi rí Awíkókó, tẹ́ bá wo fídíò ẹ̀kan níbi tó ti kúlẹ̀, tó ń kí, tó ń bẹ Adépọ̀jù, ẹ̀bí irọ́ ló fi ń jẹun. Ẹni ọkùnrin tí ò bá ti níṣẹ́ àwa irọ́ pa, ṣùgbọ́n ìgbẹ̀yìn wọn ò ń dára. Ẹ ṣé bàbá mi.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ má bínú, yẹ kí n sáré ọmú tara mi. Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé gan ni. Ẹ táìtù ta kọ yẹn ló kọ rẹ, àwọn fẹ́ bá wa fi yẹn ní orí àwọn tí wọ́n ń gbọ́ Yorùbá pé ó yẹ ká máa yán àmì wa lórí. Ẹ òní mo ń bá àmójú ẹ̀rọ wa tí wọ́n bá yẹn lórí. Ṣe ẹ ṣe ntí ẹni yẹn sọ, ẹ jẹ́ kí n sọ wípé wọ́n rí sọ nítorí pé wọ́n pè wá sí àkíyèsí ni. Ọlọ́run Elédùmarè òun sì nìkan lọ́ba tó máa ń pèyàn sí àkíyèsí tí yẹn ò ní dáhùn. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá tí wọ́n sọ̀rọ̀ wípé àwọn rí ibi tí Awíkòkó tó ti ń ṣe program tó dẹ̀ ń bú wa. Ṣùgbọ́n nǹkan mo sọ pé ẹni kí Awíkòkó, ẹni kí wọ́n ṣe ìwádìí wọn dáadáa, torí pé Yorùbá World Media àti gbogbo àwa tá a tẹ̀lé àwọn akẹ́kọ̀ọ́ pátá, ó ní ìgbésẹ̀ tá a ti gbé. Bóyá Awíkòkó máa ti fi ṣe program, special program la fi ọ̀rọ̀ Saheed òun la fi ṣe nígbà tí à ń ṣe program ní last week. Special program la fi ṣe wípé a ti gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ tá a dẹ̀ gbé, owó tí wọ́n bù fún àwa Yorùbá World Media, àwa nìkan àti Yorùbá home based media, owó tí wọ́n bù fún wa, àti dá owó ọ̀hún. Látara bẹ́ẹ̀, látara ìwádìí tá a gbé, àwa gbé lọ́ọ̀yà eléyìí tí Agogo ń ṣe yìí kó lọ ṣèwádìí rẹ̀. Àwa gbé lọ́ọ̀yà dìde, tí lọ́ọ̀yà lọ síbẹ̀, àbọ̀ lọ́ọ̀yà ni wípé ibi tí wọ́n gbé Saheed ọmọ Bọ̀tá sí, ibi tí ò da ni, orí ilẹ̀ ẹlẹ̀ lásán lásán ni wọ́n gbé sí, torí pé àwọn ọlọ́pàá ò rí document kankan tí wọ́n lè fi gbé Saheed lọ sí mọ́ṣúárì. Lọ́ọ̀yà ló wá gbìyànjú, ló bá wa rìn ìrìn ọ̀hún tí a fi rí passport Saheed ọmọ Bọ̀tá. Nígbà tá a rí passport ẹ̀, lára passport ẹ̀, ibẹ̀ la ti rí orúkọ tó ń jẹ́ gangan gan. Lẹ́tà tí wọ́n kíní tí wọ́n send sí mi òní mo ń wá lọ yìí láti lọ wá orúkọ tó ń jẹ́ gangan, tó ń jẹ́ gangan gangan ní orí passport ẹ̀. Orúkọ tó ń jẹ́ wà ń bẹ̀ lórí passport ẹ̀. Orúkọ tí Saheed ọmọ Bọ̀tá tó ń jẹ́ gangan lórí passport ẹ̀ ní Ọ̀rẹ́kọ̀yà Saheed Akínwọlé. Ọ̀rẹ́kọ̀yà Saheed Akínwọlé olórúkọ tó wà ní orí passport ẹ̀ gangan. Wọ́n sì bí ní ọdún 1980, April 1980 òní tó wà lórí passport ẹ̀. Bí wọ́n ibi tí Awíkókó, níbi tí òun ti rí information tiẹ̀, àwa bàbá Akíntóyè, kódà àwọn òmìnira tó kú sọ́dọ̀ wọn, wọn ò débẹ̀ o. Àwọn òmìnira tí Saheed ọmọ Bọ̀tá tó ti torí wọn gba ẹ̀mí ara ẹ̀, wọn ò débẹ̀. Àwa la débẹ̀. Ilẹ̀lẹ̀ ni wọ́n gbé sí, wọn ò débẹ̀. Àwa la lọ bẹ̀, la ní kí lọ́ọ̀yà kó gbé lọ sí mọ́ṣúárì. Owó tá a dá òun náà ni owó tí lọ́ọ̀yà fi gbé sí mọ́ṣúárì àti owó kí ló ti ń pè, kí ló máa ń ṣe yìí tí ń jẹ́? Ẹ rán mi létí ẹjọ́, ẹ rán mi létí inú ilé, ẹ rán mi létí ẹ̀yin tẹ́ wà nílé, ẹ rán mi létí ẹjọ́. Owó kíni àgbàgbé o, ẹ rán mi létí ẹjọ́. Ajia Dr. Sabi, ẹ rán mi létí kí ló máa ń ṣe fóòkú yìí náà, mo ti gbàgbé, dákun ẹ sọ mí yé o.
Wọ́n fi embalm ẹ̀.
Ìyá náà ó ní a ní kí wọ́n ó níwó tí wọ́n máa ń pè é, owó autopsy, mo rán mi rán mi létí. So àti owó autopsy tí wọ́n ṣe fún un láti mọ irú ikú tó pa á, torí pé igbe tí wèrè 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 dìdìrín eléyìí, kí lorúkọ ẹ̀, kí lorúkọ dìdìrín, igbe tí wèrè dìdìrín tí wọ́n ti ponú ẹ̀ pọ̀, tí wọ́n ti pògbèsè ayé inú ẹ̀ pọ̀, ìjìnlẹ̀ wípé ẹgbọ́ o, olóyè Sunday Igboho ó ti pa ọmọ Bọ̀tá o. Igbe tí yẹn ń ké ló jẹ́ ká sọ wípé kí wọ́n dìde, kí wọ́n lọ mọ irúkú tó pa yàgà. A fẹ́ mọ irúkú tó pa, a fẹ́ mọ àwọn tó pa, la ṣe ní kí wọ́n lọ ṣe autopsy tí wọ́n fẹ́ ṣe o, la ṣe ní kí wọ́n lọ ṣe. Àwa la san owó tí wọ́n fi embalm ọmọ Bọ̀tá báyìí o, kì í ṣe Awíkòkó ló san. Wẹ́n táwọn náà bá sanwó pé kí wọ́n gbé wálé, kò sí tó burú jù ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ bóyá wọ́n gbé wálé. Táwọn bá ń wá owó tí wọ́n yóò fi gbé wálé, ẹ jẹ́ ká Awíkòkó, ẹ jẹ́ kó gba owó tí wọ́n gbà, torí pé gbogbo ìgbìyànjú wa pé wọ́n fẹ́ gbé wálé kì í ṣe owó kékeré, owó tó rìn díẹ̀ ni. So táwọn bá wá fẹ́ wò pé ó kéda o, kí wọ́n gbé wálé láyà ara tiẹ̀ o, kò sí wàhálà. Ó náà gbìyànjú, ọmọ Bọ̀tá náà ti ṣe fún un kó náà kókó pa ẹ̀. Ṣùgbọ́n arọ Awíkòkó kó jọ nítorí tọlọ́run, mo fi ìṣẹ̀dá àwọn tó bí mo fi bẹ́ẹ̀, kó má mú ẹnu bàbá Akíntóyè, olóyè Sunday Igboho tàbí kankan náà àwọn Yorùbá World Media, kó má mú ẹnu wọn mọ́ ọ̀rọ̀ yìí, nítorí pé ohun tó pamọ́ tó sówò kù sí ni tí ó sì lè mọ̀ díẹ̀, àfi ẹni tó bá béèrè béèrè ló kù. Gbogbo ìgbésẹ̀ tó bá kàkà kókó máa gbé lónìí, ó ń gbé nítorí àti promote ara ẹ̀, ó dẹ̀ ń gbé láti fi ìfẹ́ hàn sí kíni o, sí Ọmọ Bọ̀tá. Kò sí ní tó burú jù ń bẹ́ẹ̀, torí pé ìkan náà ni gbogbo wa. Ṣùgbọ́n káàrin lọ́nà ẹ̀tọ́, ká ṣe lọ́nà ẹ̀tọ́, ká mọ̀ ti torí pé a fẹ́ gba owó fún yàn àbí a fẹ́ gba owó. Mi ò fẹ́ lo ọ̀rọ̀ tí ò yẹ kí n lò ọ̀ǹtí tí a bá rí àwọn tẹ́lẹ̀ sọ pé lóòótọ́ bí tá a bá rí fídíò ọ̀hún tá bá kọ̀ tiẹ̀ fún wa, mo wá lè jáde ńgbà náà kí n wá sọ ọ̀rọ̀ sí wọn bó sì yẹ kí n sọ. Àwọn náà dẹ̀ jáde fún mi, á dẹ̀ jáde fún alára wa. So ṣùgbọ́n látara báyìí, kí wọ́n reframe ọ̀rọ̀ wọn wípé Yorùbá World Media, bàbá Akíntóyè, àbúrò Sunday Igboho, àbí wọn ò gbé ìgbésẹ̀ kan lórí àwa ní the first person, the first person ni mo sọ o, tó kọ́kọ́ dìde láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ bọ̀tá. Àwọn tó ti torí wọn gan kú gan, wọn ò débẹ̀, wọn ò gbé sí, kódà wọn ò dìde ibi tí wọ́n jókòó sí, torí ọmọ bọ̀tá ti kú, ọjọ́ kẹta àbọ̀jọ́ kẹrin la tó gbé lọ́ọ̀yà dìde. Whereas àwọn tí wọ́n lè announce ẹ̀ lórí live program pé information ọmọ bọ̀tá ti kú báyìí o, Sunday Igboho ọmọ bọ̀tá o, tí ìjìnlẹ̀ ń sọ lórí live ẹ̀ lọ́jọ́ yẹn, ṣe bó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ immediately ni? Ó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ immediately tí wọ́n ti sọ pé ọmọ bọ̀tá ti kú. Ìdí tí ọ̀rọ̀ tí wọ́n, ìdí tí àwa tí a ń tẹ̀lé olóyè Sunday Igboho àti Bàbá Akíntóyè, ìdí tí a ṣe fi ọ̀rọ̀ yìí falẹ̀ fún bí ọjọ́ kẹta ni pé a ò gbà pé lóòótọ́ lọmọ bọ̀tá kú. A ò gbà wípé lóòótọ́ òun ni ọmọ bọ̀tá ló kú. Ọ̀rọ̀ ọ̀rọ̀ la pè é. Àmọ́ nígbà tá a wá ní kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé nọ́mbà ẹ̀ tí wọ́n wá pè, tó yẹ pé máa nǹkan tó wà ní Ghana ló ń gbé kọ́ wípé ìyàwó ẹ̀ gan ti wà ní àwọn ọlọ́pàá ti mú ìyàwó ẹ̀ báyìí, pé wọ́n ti mú ìyàwó ẹ̀, pé lóòótọ́ ló pé láti bóyá bí ijọ́ mẹ́ta àbí ijọ́ kẹrin ló ti ń gbé oògùn, ló ti ń jẹ oògùn. Lọ́ọ̀yà tó bá wá ṣe case, àwọn case tá a ṣe pẹ̀lú àwọn ECOWAS, tá a lọ pé kì í ṣe lọ́ọ̀yà òun la wá gbé dìde. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn bíi bàbá wa lágbàlá àtàwọn bẹ́ẹ̀ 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 lọ tán wà ń bẹ̀, nítorí pé ó yẹ ká dárúkọ gbogbo wọn ní kẹ́ lè mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ la ṣe iṣẹ́, ṣùgbọ́n kò sí bá a ṣe fúnra ara wa ni. Ọmọ bọ̀tá ara wa ni. Òun la ṣe ń sọ fún ẹ̀yin tó kù náà tẹ́ ń tẹ̀lé Onítìrí pé ẹ dẹ̀yìn, ẹ dẹ̀yìn níbi irọ́ tí wọ́n ń pa. Use and dump òun ni àwọn wọ̀nyí, débi wípé ní live program wọn, woman kan sọ wípé tó bá ku èèyàn 10 nílẹ̀ Yorùbá, Onítìrí sọ pé òun á sì jẹ́ olórí. Kí odidi leader kó tó lè ọ̀tá dá sí pé tó bá ku ẹ̀yin 10 nílẹ̀ Yorùbá yẹn, pé tí wọ́n bá pa ọgbọ́n yín ku ẹ̀yin 10, òun á sì jẹ́ olórí yín. Àwọn ọmọ tán ti wá rán lẹ́wọ̀n sí nǹkan, àwọn ọmọ tó wọ́n lọ ajáke rédíò wọn wà ń bẹ̀. So látàrí ìdí èyí, àwọn á ń wọ̀nù yín pé ẹ tẹ̀lé olóòótọ́ top. Irọ́ wọn pọ̀, wọn á dẹ̀ fi àátú àṣírí wọn bí lónìí. So fún Awíkókó ni pé kí wọ́n jọ, kí wọ́n lọ máa ṣe ìwádìí ọ̀rọ̀ wọn fínífíní kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní gbé jáde, kó má jẹ́ wípé ibi tí wọn ò fẹ́ lọ, wọ́n padà wá rán wọn lọ nígbà tí wọ́n bá rí pé ẹ̀yin tí wọ́n ń sọ yìí, ọ̀rọ̀ ọ̀rọ̀ ni. Eléyìí wà ní jẹ́ dákun ẹ jọ̀ọ́, mi ò mọ̀ mọ̀mọ́, mo kàn rí mo gbé ni. Ẹ ṣèwádìí, ẹ wádìí nítorí tọ́lọ́run abẹ́yìn ní bọ́dà wa. Ẹ jẹ́ ẹ gbé ọ̀rọ̀ tó bá jẹ́ òtítọ́. Tí ẹ bá ń gba owó fún ọmọ bọ̀tà lónìí, àwọn ò bọ́ta wá gbowó fún ọmọ bọ̀tà. Àwa media ni wá, àwa dáwó lọ́wọ́ ara wa ní. Àwọn bàbá Èkìtì pátá ni wọ́n dáwó, Ọmọlúkà ni wọ́n dáwó, Lady K gbọ́ pátá la dáwó. Àwa dá àṣẹ media, ó níye tí wọ́n bù fún wa gbọ́dọ̀ dá àṣẹ media. Á dẹ̀ ti dá, a ti send ẹ̀. I have the proof. Èmi ni mo send ẹ̀ sí account tó yẹ kí n send ẹ̀ sí, èmi ni mo send owó yẹn síbẹ̀. Bẹ́ẹ̀ làwọn ẹgbẹ́ tó kù náà dẹ̀ dá, torí kì í sáwà nìkan la dá, tí ìṣòwò kékeré, tí ìṣòwò kékeré nílùú òǹlù. Then ẹ̀wọ̀ ẹ̀ wá lè bọ́ ta pé bàbá Akíntóyè o, olóyè Sunday wọn gbé ọmọ bọ̀tà wálé. Àwa kàn ṣe tiwa fọlọ́run ni. A ṣe tiwa fún Ọlọ́run pé ẹni tó ẹni a ṣe tiwa pé ara wa ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ṣe bẹ́ẹ̀ yìí lẹ ṣe ebi ìwà àkókò ìbí wọ́n ló kó wọn kúrò? Ṣe bí ìwọ ló kó wọn kúrò kó nu Yorùbá Nation? Awíkókó ó ló kó wọn lọ́nà. Owó tẹ́ gbà lẹ́yìn Tinubu, ṣe ẹ ti ná tán ni? Owó tẹ́ gbà lọ́wọ́ Tinubu, ṣe ẹ tí ná tán náà? Ẹ pé Tinubu ń gbà yẹn pé kó gbé wálé. Tá a bá kàn dákẹ́, tá a bá sọ̀rọ̀, kì í ṣe bóyá pé a mọ èsì ọ̀rọ̀, a mọ èsì ọ̀rọ̀ dáadáa.
A mọ èsì ọ̀rọ̀, ṣùgbọ́n tá a gbé dání, ó yẹ ká fèsì ibi tá à ń lọ ni. We don't want any distraction at all. So ìyẹn á jẹ́ ti Awíkoko àti daddy wa tí wọ́n wà lamẹ́ríkà tí wọ́n pè wá ṣàkíyèsí. A ti gbé ìgbésẹ̀, à ń retí kí autopsy result, à ń retí kó jáde ní. Tó bá dẹ̀ ti jáde, orí platform yìí láti máa kà, lọ́ọ̀yà ló ń bọ̀ wá kà fún wa kí every other person tó mọ̀. Tí autopsy bá ti jáde, orí platform yìí, orí media yìí ni wọ́n ti máa wá kà fún wa. Lọ́ọ̀yà ló dẹ̀ máa wá kà fún wa láti fi kẹ́ lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ a dúró lórí n tá à ń ṣe, a sì mọ̀ n tá à ń ṣe. Kò ẹ̀ bàtà wá tó pariwo ta èèyàn wa lọ́mọ bọ̀tá kọ́lọ́n kó jẹ́ kí ọjọ́ jìnnà síra. Ọ̀dọ́ sì ni, ọ̀dọ́ ni. Kí wàá la fẹ́ máa fi kú yọra wa sí torí pa ń fẹ́ ṣe Yorùbá Nation? Ẹjọ́ nígbà tá a bá wá ń para wa pé a fẹ́ ṣe Yorùbá Nation, ṣe bí àwọn Yorùbá la fẹ́ ṣe Yorùbá, la fẹ́ gba Yorùbá fún? Tá a bá ti wá para wa tán kọ́, gbogbo dìdìrìn àti wèrè gọ̀ǹgọ̀sù ègìdà rẹ, bó o ṣe gbọ́n tó náà ló gọ̀ tó. Tí ìjìnlẹ̀ ń ṣe lónìí, tí ìjìnlẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó ń ṣe yìí, ìyẹn ò ní kó dọ̀la ká ètí ẹ̀, ìyẹn ò ní ká ronú kú sí jìnlẹ̀, ìyẹn ò ní ká sọ pé ìjìnlẹ̀ bí ikú lọ́rọ̀ ẹ̀ kàn. No, we don't do that. Ìyẹn ò dẹ́ sọ pé ká gbàdúrà pé kí ibi ṣẹlẹ̀ sí jìnlẹ̀, ṣùgbọ́n àkànfẹ́ kí jìnlẹ̀ mọ̀ wípé n tó ń ṣe yìí, kó ṣèwádìí dáadáa pé ṣé lóòótọ́ ni woman yìí real, ṣé n tí woman yìí gbé dání, ṣé lóòótọ́ ló gbé dání? N tá à ń sọ nìyẹn. A ní ká burú ṣẹlẹ̀, a lè gbàdúrà kí aburú ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá kankan, never. Kì í ṣe over our dead body pé àwọn aṣọ pé tọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń ṣe Yorùbá yìí o, torí pé ẹ̀tẹ̀lé olóyè Sunday Igboho, ẹ̀tẹ̀lé Akíntóyè o, kó rí báyìí fún yín. No, Ọlọ́run má jẹ́ àrírú ẹ̀. Ọlọ́run Elédùmarè má jẹ́ ká rírú ẹ̀, má jẹ́ ká rírú ẹ̀ mí bẹ́ẹ̀. Wípé pátá là ń gbàdúrà fún ìjìnlẹ̀. Ọ̀dọ̀ wa ló ti lọ, àwọn tó lọ lónìí, ọ̀dọ̀ wa lẹ́tí gbogbo lẹ́tí yápá lọ. Kí wá ló wá dé tá a mọ̀ gbàdá pé kí ibi kó ṣẹlẹ̀ sí? A gbọ́dọ̀ gbá ibi òdẹ̀ gbọ́, ibi òdẹ̀ ní ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n a fẹ́ kí ojú yín là, kẹrí wípé ní tí arábìnrin Dúpẹ́ Onítìrí n tó gbé dání, irọ́ ni. Àwọn kan ti mọ̀ tọ́ báyìí. Ṣé irú obìnrin tí wọ́n wó ilé ẹ̀, ilé tó ti kọ́ láàmú iye ọdún tí wọ́n wúlé ẹ̀, tíjọba dẹ̀ seize, according to statistics, wọ́n ti wó 16 building, 16 sophisticated building ni wọ́n ti wó nílùú Ìbàdàn nítorí pé ẹ fẹ́ lọ hijack State House. Ṣé àwọn ọmọ yìí, ṣé wọ́n pa ọlọ́pàá ni? Ṣé wọ́n lùyàn ni? Wọ́n lùyàn náà. Wọ́n lọ síbẹ̀ jẹ́jẹ́ pé àwọn fẹ́ lọ ṣàjọyọ̀ pé màmá Onítìrí náà bọ̀ wá bá wa ń bẹ̀ o, Adélé sọ pé òun bọ̀ o, wọn àdẹ̀ rí yín kẹ́ wá. Kí wá ní ilé tíjọba wa ń wó? Ẹ tún fi kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe àánú. Omi ojú àti ilẹ̀ Yorùbá ń wù wọ́n, wọ́n fẹ́ kí Yorùbá kó wá sí ìmúṣẹ. Ẹ tún ti dákún wàhálà wọn, ẹ ti dákún ṣòro wọn, ẹ ti dákún bànújẹ́ wọn pé ilé tí wọ́n ti kọ́ for so many years, ìjọba dẹ̀ wó lọ́jọ́ kan látara wípé látara irọ́ pípa. Àwọn ọmọ tí wọ́n mú yìí, gẹ́ẹ̀ yẹn sọ pé wọ́n tan òun ni, òun ti fẹ́ lọ gba, òun ti gba fọ́ọ̀mù Navy, kó nǹkan máa ṣiṣẹ́ tọ̀ lásán ni. Ìkejì sọ pé òun ò gbé bá o. Yóò ní, "They just gave me the uniform to wear now by force. Policeman gave me this uniform to wear by force." Bàbá àgbàlagbà yẹn nínú wọn ti fáwọn lẹ́tà. UN ti sign, America ti sign, Bangladesh ti sign, Cameroon ti sign, Pakistan ti sign, India ti sign. Ìwé ọ̀hún rèé, whereas fake ni. Irọ́ tẹ́ ẹ pa, ẹ tún ti lọ parọ́ mi again. Ẹ lọ dọ́ọ̀tì fídíò Obama. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ẹ wá wo ní tẹ́ ẹ rò pé perfect ṣe. Ẹ wá wo ní tí Dr. Àwa perfect jù lọ. Ẹ̀yin ṣe tí àwa wá lọ ṣe baba ńlá mass nílé tó bad. Dr. Sabi wà ní UN lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń bọ̀, bá máa jẹun lọ́wọ́lọ́wọ́ báyìí, bá máa wà níwájú bàbá yìí, àtúmọ̀ máa ṣú ẹ̀ fún yín kẹ́lẹ́ mọ̀ pé gbogbo irọ́ yín, ẹ mọ́ irọ́, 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 irọ́ sàkún gbèsè ayé yín, irọ́ bayé yín jẹ́. Èèyàn gbọ́dọ̀ fi irọ́ gbàlú, because tẹ́ ẹ bá fi irọ́ gbàlú, irọ́ náà ló máa padà túká. Látijọ́ tí bàbá Akíntóyè àtOnítìrí tí wọ́n ti yẹ bàbá yìí, tónítìrí ti lọ, tí Akíntóyè o tó ti ń ṣe tiẹ̀ lọ́tọ̀, ṣé ẹ̀rí kí bàbá sọ pé ọ̀tún alágbà Yorùbá Nation ṣẹ́ni kí wọ́n sọ mọ́? Because tónítìrí ń sọ fún wọn ni wọ́n tẹ̀lé, wọ́n dẹ̀ believe ní Onítìrí, wọ́n believe ẹ̀. Wọ́n dẹ̀ believe ẹ̀. Nísìnyí bàbá tí bàbá wa bàbá sára bẹ́yẹ mọ́ mi o, àgbà Yorùbá o, wọ́n sọ history àgbà Yorùbá o, ó tán.
Nígbà tí Onítìrí tó Onítìrí ló kó bá pé bàbá ẹ mọ̀ wọ́rí, tá a bá ti ní 5 million, a máa gba Yorùbá. Bàbá dẹ̀ believe ẹ̀ látara bẹ́ẹ̀ calibre tó ní ó ní wọ́n ṣe believe ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ń sìn kò sí mọ́. Amójú ẹ̀rọ wa, àwọn èèyàn ń send comment tó dẹ̀ ká máa display. Dákun, tẹ bá náfààní láti máa display lórí tí mo ṣe ń rojọ́ yìí, mi ò rí kà kí n lè máa display ẹ̀. Now, ṣé bàbá máa sọ pé bàbá Akíntóyè ò ṣe dáa ni, àbí á sọ wípé ẹnikẹ́ni wọn ò ṣe dáa? Ṣùgbọ́n tí wọ́n gbé dání tó jẹ́ irọ́ yìí, òun ni problem tá a jọ ní pẹ̀lú ara wa pé a kì í fi irọ́ mọ́lé, a kì í fi irọ́, a kì í fi mọ́lé. Ẹ jẹ́ ká jọ sòótọ́ ọ̀rọ̀ fún wa pé òótọ́ ọ̀rọ̀ rèé o, ibi tá à ń lọ rèé o, ibi tá a yà sí lélẹ̀ o, ọ̀nà wa rèé o, ibi tá a gbà rèé o, bó ṣe lélẹ̀ náà sìn. Awíkókó jáde, ó ní yóò ní Sunday Igboho àti Yorùbá Nation kankan bẹ́ẹ̀, ó ní wọn àṣẹ kan nípa ọmọ bọ̀tá wọn wá ló wá ń gbowó fún un. Fine, a lè ní kó mọ̀ gbowó fún un, ṣe báwọn fáǹsẹ̀ ló máa dá fún un, ṣùgbọ́n kó gbà á lọ́nà tó tọ́. Àwọn Yorùbá World Media o, a gbọ́ pé wọ́n ti ṣe méjì mẹ́fà o, àmọ́ owó tí wọ́n ní kán dá o, owó yẹn pọ̀ díẹ̀, wọ́n dẹ̀ ti gbìyànjú o. Ó wádìí òdédé bọ́ta o dẹ̀ ń blackmail gbogbo wa pápátá. Àwa ní the first person tí wọ́n kọ́ dá owó. Kẹ́ni tó bá ní mo parọ́, kó jáde, kó wá mú receipt jáde, kó wá mú receipt tó fi sanwó wá pé date báyìí ló ń sanwó, kó mú receipt wá. We have the receipt with us. Receipt àfi sanwó á ní lọ́wọ́ ń bì. Then kí wàá la wá ń parọ́ fún Awíkókó? Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, màá rọ̀ yín nítorí tọlọ́run, ẹ máa ṣe ìwádìí gbogbo àwọn information tẹ́ bá gbé. A mọ̀ pé blogger ní, ṣùgbọ́n ẹ jẹ́ kí blogger yín at least ẹ jẹ́ kí òótọ́ díẹ̀díẹ̀ kó mọ wàánú tẹ́ ẹ máa sọ. Ọlọ́run Olódùmarè yóò ràn yín lọ́wọ́, kò dẹ̀ ní jẹ́ kí ẹ ṣe àìṣe lágbára Ọlọ́run, yóò dẹ̀ máa ràn wá náà lọ́wọ́. Gbogbo àwọn tó sá lọ náà, nítorí wípé a lè ṣépè fún yín, nítorí pé a kò sẹ́ni tó force yín wá sínú Yorùbá Nation. Ó wu oníkálukú ló wá, ṣùgbọ́n àgbàdúrà pé ẹ ò ní ti àwọn ọmọ ìyá yín, ẹ ní tì wọ́n sẹ́nu kú, because ẹni tó bá ti parọ́ fún yàn pé a máa lọ bẹ̀rùn, tó bá ti débẹ̀ ní èmi ni, kẹ́ni yẹn wá débẹ̀ kó mọ̀ wá bá onítọ̀, ó ti parọ́ fún ni, ó tán sẹ́nu kú ni, ó tán sẹ́nu, ó parọ́ fún ni.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àwọn ọ̀rọ̀ kan wà tí a gbọ́ tí a sì fẹ́ dá ẹni tó jẹ́ gẹ́ èèyàn wa tó wà nílé, a fẹ́ dá wọn dúró. A kọ́kọ́ lọ síbi tọ̀dọ̀ tiwọn ná. Wọ́n ní torí pé àwa ti wà lórí program bọ̀dọ̀ àti ní káwọn yẹn wa kí wọ́n jọ kí wọ́n lọ bá wa wo program tí Awíkókó tó bá ń ṣe báyìí, ẹ bá wa wò ó. Wọ́n Awíkókó sọ wípé Bàbá Akíntóyè, Olóyè Sunday Igboho àti àwa media, pé a ò dá sí ọ̀rọ̀ ọmọ bọ̀tá. Wọn ló sì ń bẹnu àtẹ́lù wá. Ẹni tí wọ́n pè wá, àdúpẹ́ lọ́wọ́ yín. Àwa wà lórí program lọ́wọ́ àti ìrìwò òní, ṣùgbọ́n àti ní káwọn yẹn wá kí wọ́n jọ kán bá wa wò ó. Ẹ̀yin tẹ́ bá jẹ́ bá wa wò ó láti lè fi ìdí ọ̀rọ̀ yìí láti lè fi múlẹ̀. Lẹ́yìn náà, á wà sọ̀rọ̀ ń pẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ òun náà ni Awíkókó ló bá sọ, a jẹ́ wípé Awíkókó ò ṣe ìwádìí ẹ̀ dáadáa. Tí ó bá fẹ́ fi, mi ò sọ pé bí ó fẹ́ fi ọmọ bọ̀tá gbowó, ẹ má jẹ́ ń sọ bẹ́ẹ̀, I stand to be corrected. Ṣùgbọ́n tó bá wá sọ̀rọ̀ sí media àti olóyè Sunday Igboho àtàkùn pé wọn ò dá sí i, a jẹ́ wípé àìṣèwádìí ẹ̀ dáadáa yìí, ó kù díẹ̀ káàtó. Kó sì rántí wípé àìmọ̀ṣe ìwádìí ọ̀rọ̀ láti di òtítọ́ àti òdodo mú, òun ló fà á tí wọ́n ṣe gbé lọ́jọ́ sí. Màá wá rọ Awíkókó kí wọ́n jọ nítorí tọ́lọ́, gbogbo tí wọ́n yóò bá gbé, kí wọ́n ṣe ìwádìí. Wọ́n ní nọ́mbà wa lọ́wọ́, wọ́n lè pè wá, a kì í ṣe ọ̀tá ara wa. Tá bá fẹ́ ṣe búra pé ẹ̀yin yẹn yìí, a gbọ́ nǹkan báyìí o, níbo lẹ bá dé? Àmọ́ kí n tó ṣẹ́jú, Abẹ́kìtì, máa fẹ́ kí ẹ bá mi dá sọ̀rọ̀ yìí, ẹ fẹ́ kẹ́ bá mi dá sí i. Abẹ́kìtì, bá mi ọmọ tàrà yín, mo fẹ́ kẹ́ bá mi dá sí i kí a tó wá sọ ìgbésẹ̀ tí àwa world media àti àwọn tí wọ́n ń tẹ̀lé Bàbá Akíntóyè, ìgbésẹ̀ tí a gbé, kí n tó wá la ìgbésẹ̀ ọ̀hún. Ẹ ṣé pọ̀.
Mo kí gbogbo ilé, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí bàbá Akíntóyè, mo dẹ̀ kí olóyè Chief Sunday Igboho, mo kí gbogbo Yorùbá World Media pátápátá pé gbogbo ń tẹ̀ ń ṣe pátápátá, tí ènìyàn ò bá fi yìnyín, Olódùmarè tó dá ayé àti ọ̀run yóò fi yìnyín. Kí a tó wọlé lẹ́ẹ̀kan, bàbá mi ẹ̀ ń kọrin kan, orin yẹn dẹ̀ dùn mọ́ mi inú gan pé ọ̀rẹ́ ṣòtítọ́ ká lè rí ìjà ẹ gbé, ọ̀rẹ́ ṣòtítọ́ ká lè rí ìjà ẹ gbé, Olúwa ń bẹ lẹ́yìn aṣòdodo. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ rí ìrìn àjò Yorùbá Nation gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ tó bá ti gbọ́ nǹkan kankan jáde síta láti fi make money. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ brother wa, bàbá wa tó pè mí láti Amẹ́ríkà pé bàbá Èkìtì, nǹkan kan máa ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, pé wọ́n sọ pé wọ́n ń gbé òkú ọmọ bọ̀tá bọ̀ lé. Mo lé mi ò gbọ́ sí yẹ o. Mo wá ní nǹkan tí mo gbọ́ látẹnu bàbá wa, one of our father in media, ọmọ borí owó, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Àwọn ní rárá o, pé to the extent pé Awíkókó fi ń ṣe program lọ́wọ́. Ṣé ń gbọ́ mi sà? Hello sà. Hello, ṣé ń gbọ́ mi sà? Pé Awíkókó fi ń ṣe program lọ́wọ́, mo ti send program yẹn sí yín sà. Ìgbà tẹ́mi máa wò ó, ó ní igun bàbá Akíntóyè àti Sunday Ìgbòho, ọmọ bọ̀tá kò fìgbà kan pé orúkọ òun rí, orúkọ bàbá Akíntóyè, orúkọ Sunday Ìgbòho ló ń pè. Ó dárúkọ àwọn oníròyìn náà pé ọmọ bọ̀tá kú sí Ghana, á sì wọn make any part, wọn àṣìṣe kankan lórí ẹ̀. So mo dẹ̀ sọ fún bàbá yẹn pé wẹ́ẹ́, nígbà tí ọmọ bọ̀tá kú, tí àwa gbọ́ ni wípé wọ́n ní ilẹ̀ náà tẹ́ sí mọ́ṣúárì tó gbé lọ, wọ́n fìwé gbé wọ́. Yorùbá World Media àti ẹgbẹ́ Ìfẹ́lódùn náírà yàn lọ sí Ghana tẹ́tẹ̀ dá owó pé àwọn fẹ́ mọ ikú tó pa Saheed ọmọ bọ̀tá. Bàbá yẹn ní ntọ́mọ bọ̀bẹ̀, ohun tí Awíkókó ń sọ sí ni wípé àwọn igun bàbá ò gbégbèsè Kankan pé ó dẹ̀ ń béèrè fún owó láti gbé òkú Awíkoko wálé. Mo níwẹ̀ẹ́, as usual, ó fẹ́ fi òkú ọmọ, opportunity ti wá fún Awíkoko again to make money, ó fẹ́ fi gba owó ni. So mo fi àkókò ibẹ̀ ìdáhùn tẹ́mi kọ́kọ́ fi dá bàbá yẹn lóhùn ni wípé, ṣé olóyè Ìgbòho àbí bàbá Akíntóyè ló rán ọmọ bọ̀tá lọ sí Ghana? Torí nígbà tí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bàbá Èkìtì, mo lè sọ pé mo lè fi ra mi ṣàpèjúwe. Nígbà tí ọlọ́pàá mú mi, bàbá Akíntóyè, olóyè Sunday Ìgbòho, World Media àtàwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan dìde pẹ̀lú gbogbo ọmọ Èkìtì, torí wọ́n rí wípé yes, mo ṣiṣẹ́ pẹ̀lú òtítọ́, mo dẹ̀ jẹ́ kan lára wọn. Saheed ọmọ bọ̀tá, 1 and 2 weeks tó máa fi kú, ó kú ọ̀sẹ̀ 2 tí Saheed ọmọ bọ̀tá máa kú, ó pe somebody like me tó fi mí ṣe yẹ̀yẹ́ pé adélé wọn ń bọ̀. Àwa tá a dúró ti bàbá Akíntóyè, irọ́ Akíntóyè irọ́. Àwa tá a dúró ti Sunday Ìgbòho, ẹnu já wáyà, ojú wa máa já sí i. Mo dẹ̀ ní ọmọ bọ̀tá lẹ́nu ẹ̀, ó játa, ó jẹ́po lóyè Ìgbòho. Mo kọ́ ti Bíbélì kan fún jọ̀wọ́n àná, ó ní tó bá yẹ èmi àtòun àmẹ́ni tó máa ṣẹlẹ́yà. Mo ní ẹnikẹ́ni tó bá fi ibi ṣolóore, ibi ò ní kúrò nínú ilé onítọ̀ láéláé. So bàbá Akíntóyè, bí ó ṣe jẹ́ pé ní ìgbẹ̀yìn ìrìn àjò Saheed ọmọ bọ̀tá, ó rí bàbá Akíntóyè gẹ́gẹ́ bí ọ̀tá, ó dẹ̀ rí olóyè Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá. Ní ọ̀ndà bàbá Akíntóyè, Saheed ọmọ bọ̀tá rí wọn gẹ́gẹ́ bí onírọ́, olè tó fi Yorùbá tó fi jẹun. Ó kẹtẹ́míkà máa sọ fún Awíkoko ní wípé tí Awíkoko bá fẹ́ wá owó, kó má fọ̀rọ̀ Yorùbá Nation àtàwọn tó dúró lọ́yẹ lẹ́yìn bàbá Akíntóyè, kó má fi wá owó, torí bí ọmọ bọ̀tá ṣe rí ara ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá tó tẹ̀lé àwọn Dúpẹ́ Onítìrí lọ. Títúndé, mo lè sọ wípé àwọn Dúpẹ́ Onítìrí tán lo Saheed ọmọ bọ̀tá, tán mu ẹ̀jẹ̀, tán rán níṣẹ́ ikú, tán ẹ̀dì lẹ́fẹ̀ẹ́ ní àìròtẹ́lẹ̀ ọjọ́, wọn à ṣe anything lórí ikú ọmọ bọ̀tá, wọn àti ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ rárá rárá. Ṣùgbọ́n inú mi dùn wípé àwọn Yorùbá World Media under the umbrella bàbá Akíntóyè, ẹgbẹ́ Ìfẹ́lódùn under the umbrella bàbá Akíntóyè àtàwọn àgbààgbà kọ̀ọ̀kan, wọ́n rán àyàn lọ sí Ghana pé àwọn fẹ́ mọ ikú tó pa Saheed ọmọ bọ̀tá, tó dẹ̀ dá owó. So èmi rí Awíkoko, tẹ́ bá wo fídíò ẹ̀kan níbi tó ti kúnlẹ̀, tó ń kí, tó ń bẹ Adépọ̀jù, ẹ̀bí irọ́ ló fi ń jẹun. Ẹni ọkùnrin tí ò bá ti níṣẹ́, àwa irọ́ pa, ṣùgbọ́n ìgbẹ̀yìn wọn ò ń dára. Ẹ ṣé, bàbá mi.
Ẹ ṣé, adúpẹ́. Ẹ má bínú, ẹ kí sáré ọmú tara mi. Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé gan ni. Ẹ táìtù ta kọ yẹn ló kọ rẹ, àwọn fẹ́ bá wa fi yẹn ní orí àwọn tí wọ́n ń gbọ́ Yorùbá pé ó yẹ ká máa yán àmì wa lórí. Ẹ òní mo ń bá àwọn ojú ẹ̀rọ wa tí wọ́n bá yẹn lórí. Ṣe ẹ ṣe ntí ẹni yẹn sọ, ẹ jẹ́ kí n sọ wípé wọ́n rí sọ nítorí pé wọ́n pè wá sí àkíyèsí ni. Ọlọ́run Elédùmarè òun sì nìkan lọ́ba tó máa ń pèyàn sí àkíyèsí tí yẹn ò ní dáhùn. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá tí wọ́n sọ̀rọ̀ wípé àwọn rí ibi tí Awíkoko tó ti ń ṣe program tó dẹ̀ ń bú wa, ṣùgbọ́n nǹkan mo sọ pé ẹni kí Awíkoko, ẹni kí wọ́n ṣe ìwádìí wọn dáadáa, torí pé Yorùbá World Media àti gbogbo àwa tá a tẹ̀lé àwọn akẹ́kọ̀ọ́ pátá, ó ní ìgbésẹ̀ tá a ti gbé. Bóyá Awíkoko máa ti fi ṣe program, special program la fi ọ̀rọ̀ Saheed òun la fi ṣe nígbà tí à ń ṣe program ní last week. Special program la fi ṣe wípé a ti gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ tá a dẹ̀ gbé, owó tí wọ́n bù fún àwa Yorùbá World Media, àwa nìkan àti Yorùbá home based media, owó tí wọ́n bù fún wa, àti dá owó ọ̀hún. Látara bẹ́ẹ̀, látara ìwádìí tá a gbé, àwa gbé lọ́yà eléyìí tí Awíkoko ń ṣe yìí kó lọ ṣèwádìí rẹ̀. Àwa gbé lọ́yà dìde, tí lọ́yà lọ síbẹ̀, àbọ̀ lọ́yà ni wípé ibi tí wọ́n gbé Saheed ọmọ Bọ̀tá sí, ibi tí ò da ni, orí ilẹ̀ ẹlẹ̀ lásán lásán ni wọ́n gbé sí.
Torí pé àwọn ọlọ́pàá ò rí document kankan tí wọ́n lè fi gbé Saheed lọ sí mọ́ṣúárì. Lọ́ọ̀yà ló wá gbìyànjú, ló bá wa rìn ìrìn ọ̀hún tí a fi rí passport Saheed ọmọ Bọ̀tá. Nígbà tá a rí passport ẹ̀, lára passport ẹ̀, ibẹ̀ la ti rí orúkọ tó ń jẹ́ gangan gan. Lẹ́tà tí wọ́n kíní tí wọ́n send sí mi òní mo ń wá lọ yìí láti lọ wá orúkọ tó ń jẹ́ gangan, tó ń jẹ́ gangan gangan ní orí passport ẹ̀. Orúkọ tó ń jẹ́ wà ń bẹ̀ lórí passport ẹ̀. Orúkọ tí Saheed ọmọ Bọ̀tá tó ń jẹ́ gangan lórí passport ẹ̀ ní Ọ̀rẹ́kọ̀yà Saheed Akínwọlé. Ọ̀rẹ́kọ̀yà Saheed Akínwọlé olórúkọ tó wà ní orí passport ẹ̀ gangan. Wọ́n sì bí ní ọdún 1980, April 1980 òní tó wà lórí passport ẹ̀. Ní wọ́n ibi tí Awíkókó, níbi tí òun ti rí information tiẹ̀. Àwa bàbá Akíntóyè, kódà àwọn òmìnira tó kú sọ́dọ̀ wọn, wọn ò débẹ̀ o. Àwọn òmìnira tí Saheed ọmọ Bọ̀tá tó ti torí wọn gba ẹ̀mí ara ẹ̀, wọn ò débẹ̀. Àwa la débẹ̀. Ilẹ̀lẹ̀ ni wọ́n gbé sí, wọn ò débẹ̀. Àwa la lọ bẹ̀, la ní kí lọ́ọ̀yà kó gbé lọ sí mọ́ṣúárì. Owó tá a dá òun náà ni owó tí lọ́ọ̀yà fi gbé sí mọ́ṣúárì àti owó kí ló ti ń pè, kí ló máa ń ṣe yìí tí ń jẹ́? Ẹ rán mi létí ẹjọ́, ẹ rán mi létí inú ilé, ẹ rán mi létí, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ rán mi létí ẹjọ́. Owó kíni àgbàgbé o, ẹ rán mi létí ẹjọ́. Ájíà Dr. Sabi, ẹ rán mi létí kí náà máa ń ṣe fóòkù yìí náà, mo ti gbàgbé, dákun, ẹ sọ mí yé o.
Wọ́n fi embalm ẹ̀.
Ìyá náà ó ní a ní kí wọ́n ó náwó tó máa ń pè é owó autopsy, mo rán mi rán mi létí. So àti owó autopsy tí wọ́n ṣe fún un láti mọ irú ikú tó pa á, torí pé igbe tí wèrè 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 dìdìrín eléyìí, kí lorúkọ ẹ̀, kí lorúkọ dìdìrín, igbe tí wèrè dìdìrín tí wọ́n ti ponú ẹ̀ pọ̀, tí wọ́n ti pògbèsè ayé inú ẹ̀ pọ̀, ìjìnlẹ̀ wípé ẹgbọ́ o, olóyè Sunday Igboho ó ti pa ọmọ Bọ̀tá o. Igbe tí yẹn ń ké ló jẹ́ ká sọ wípé kí wọ́n dìde, kí wọ́n lọ mọ irúkú tó pa gàgà. A fẹ́ mọ irúkú tó pa, a fẹ́ mọ àwọn tó pa, la ṣe ní kí wọ́n lọ ṣe autopsy tí wọ́n fẹ́ ṣe o, la ṣe ní kí wọ́n lọ ṣe. Àwa la san owó tí wọ́n fi embalm ọmọ Bọ̀tá báyìí o, kì í ṣe Awíkòkó ló san. Wẹ́n táwọn náà bá sanwó pé kí wọ́n gbé wálé, kò sí tó burú jù ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ bóyá wọ́n gbé wálé. Táwọn bá ń wá owó tí wọ́n yóò fi gbé wálé, ẹ jẹ́ ká Awíkòkó, ẹ jẹ́ kó gba owó tí wọ́n gbà, torí pé gbogbo ìgbìyànjú wa pé wọ́n fẹ́ gbé wálé kì í ṣe owó kékeré, owó tó rìn díẹ̀ ni. So táwọn bá wá fẹ́ rò pé ó kéda o, kí wọ́n gbé wálé láyà ara tiẹ̀ o, kò sí wàhálà. Ó náà gbìyànjú, ọmọ Bọ̀tá náà ti ṣe fún un kó náà kókó pa ẹ̀. Ṣùgbọ́n arọ Awíkòkó kó jọ nítorí tọlọ́run, mo fi ìṣẹ̀dá àwọn tó bí mo fi bẹ́ẹ̀, kó má mú ẹnu bàbá Akíntóyè, olóyè Sunday Igboho tàbí kankan náà àwọn Yorùbá World Media, kó má mú ẹnu wọn mọ́ ọ̀rọ̀ yìí, nítorí pé ohun tó pamọ́ tó sówòkù sí ni tí ó sì lè mọ̀ díẹ̀, àfi ẹni tó bá béèrè béèrè ló kù. Gbogbo ìgbésẹ̀ tó bá Awíkòkó máa gbé lónìí, ó ń gbé nítorí àti promote ara ẹ̀, ó dẹ̀ ń gbé láti fi ìfẹ́ hàn sí kíni o, sí ọmọ Bọ̀tá. Kò sí tó burú jù ń bẹ́ẹ̀, torí pé ìkan náà ni gbogbo wa. Ṣùgbọ́n káàrin lọ́nà ẹ̀tọ́, ká ṣe lọ́nà ẹ̀tọ́, ká mọ̀ títorí pé a fẹ́ gba owó fún yàn àbí a fẹ́ rí, a fẹ́ gba owó. Mi ò fẹ́ lo ọ̀rọ̀ tí ò yẹ kí n lò ọ̀ǹtí tí a bá rí àwọn tẹ́lẹ̀ sọ pé lóòótọ́ bí tá a bá rí fídíò ọ̀hún tá bá kọ̀ tiẹ̀ fún wa, mo wá lè jáde ńgbà náà kí n wá sọ ọ̀rọ̀ sí wọn bó sì yẹ kí n sọ. Àwọn náà dẹ̀ jáde fún mi, á dẹ̀ jáde fún alára wa. So ṣùgbọ́n látara báyìí, kí wọ́n reframe ọ̀rọ̀ wọn wípé Yorùbá World Media, bàbá Akíntóyè, àbúrò Sunday Igboho, àbí wọn ò gbé ìgbésẹ̀ kan lórí àwa ní the first person, the first person ni mo sọ o, tó kọ́kọ́ dìde láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ Bọ̀tá. Àwọn tó ti torí wọn gan kú gan, wọn ò débẹ̀, wọn ò gbé sí, kódà wọn ò dìde ibi tí wọ́n jókòó sí, torí ọmọ Bọ̀tá ti kú, ọjọ́ kẹta àbọ̀jọ́ kẹrin la tó gbé lọ́ọ̀yà dìde. Whereas àwọn tí wọ́n lè announce ẹ̀ lórí live program pé Information ọmọ bọ̀tá ti kú báyìí o, Sunday Igboho ti wọ bọ̀tá o, tí ìjìnlẹ̀ ń sọ lórí live lọ́jọ́ yẹn, ṣe bó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ immediately ni? Ó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ immediately tí wọ́n ti sọ pé ọmọ bọ̀tá ti kú. Ìdí tí ọ̀rọ̀ ti wọ̀, ìdí tí àwa tí a ń tẹ̀lé olóyè Sunday Igboho àti Abakíntóyè, ìdí tí a ṣe fi ọ̀rọ̀ yìí falẹ̀ fún bí ọjọ́ kẹta ni pé a ò gbà pé lóòótọ́ lọmọ bọ̀tá kú. A ò gbà wípé lóòótọ́ òun ni ọmọ bọ̀tá ló kú, ọ̀rọ̀ ọ̀rọ̀ la pè é. Àmọ́ nígbà tá a wá ní kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé nọ́mbà ẹ̀ tí wọ́n wá pè, tó yẹ pé máa nǹkan tó wà ní Ghana ló ń gbé kọ́ wípé ìyàwó ẹ̀ gan ti wà ní àwọn ọlọ́pàá ti mú ìyàwó ẹ̀ báyìí, pé wọ́n ti mú ìyàwó ẹ̀, pé lóòótọ́ ló pé láti bóyá bí ijọ́ 3 àbí ijọ́ 4 ló ti ń gbé oògùn, ló ti ń jẹ oògùn. Lọ́ọ̀yà tó bá wá ṣe case, àwọn case tá a ṣe pẹ̀lú àwọn ECOWAS, tá a lọ pé kì í ṣe lọ́ọ̀yà òun la wá gbé dìde. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn bíi bàbá wa lágbàlá àtàwọn bẹ́ẹ̀ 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 lọ tán wà ń bẹ̀, nítorí pé ó yẹ ká dárúkọ gbogbo wọn ní kẹ́ lè mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ la ṣe iṣẹ́, ṣùgbọ́n kò sí bá a ṣe fúnra ara wa ni. Ọmọ bọ̀tá ara wa ni. Òun la ṣe ń sọ fún ẹ̀yin tó kù náà tẹ́ ń tẹ̀lé Onítìrí pé ẹ dẹ̀yìn, ẹ dẹ̀yìn níbi irọ́ tí wọ́n ń pa. Use and dump òun ni àwọn wọ̀nyí, débi wípé ní live program wọn, woman kan sọ wípé tó bá ku èèyàn 10 nílẹ̀ Yorùbá, Onítìrí sọ pé òun á sì jẹ́ olórí. Kí odidi leader kó tó lè ọ̀tá dá state pé tó bá ku ẹ̀yin 10 nílẹ̀ Yorùbá yẹn, pé tí wọ́n bá pa ọgbọ́n yín ku ẹ̀yin 10, òun á sì jẹ́ olórí yín. Àwọn ọmọ tán ti wá rán lẹ́wọ̀n sí nǹkan, àwọn ọmọ tó wọ́n lọ ajá kiri rédíò wọn wà ń bẹ̀. So látàrí ìdí èyí, àwọn á ń wọ̀nù yín pé ẹ tẹ̀lé olóòótọ́ top. Irọ́ wọn pọ̀, wọn á dẹ̀ fi àátú àṣírí wọn bí lónìí. So fún Awíkókó ni pé kí wọ́n jọ, kí wọ́n lọ máa ṣe ìwádìí ọ̀rọ̀ wọn fínífíní kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní gbé jáde, kó má jẹ́ wípé ibi tí wọn ò fẹ́ lọ, wọ́n padà wá rán wọn lọ nígbà tí wọ́n bá rí pé ẹ̀yin tí wọ́n ń sọ yìí, ọ̀rọ̀ ọ̀rọ̀ ni. Eléyìí wà ní jẹ́ dákun ẹ jọ̀ọ́, mi ò mọ̀ mọ̀mọ́, mo kàn rí mo gbé ni. Ẹ ṣèwádìí, ẹ wádìí nítorí tọ́lọ́run abẹ́yìn ní bọ́dà wa. Ẹ jẹ́ ẹ gbé ọ̀rọ̀ tó bá jẹ́ òtítọ́. Tí ẹ bá ń gba owó fún ọmọ bọ̀tà lónìí, àwọn ò bọ́ta wá gbowó fún ọmọ bọ̀tà. Àwa media ni wá, àwa dáwó lọ́wọ́ ara wa ní. Àwọn bàbá Èkìtì pátá ni wọ́n dáwó, Ọmọlúkà ni wọ́n dáwó, Lady K gbọ́ pátá la dáwó. Àwa dá àṣẹ media, ó níye tí wọ́n bù fún wa gbọ́dọ̀ dá àṣẹ media. Á dẹ̀ ti dá, a ti send ẹ̀. I have the proof. Èmi ni mo send ẹ̀ sí account tó yẹ kí n send ẹ̀ sí, èmi ni mo send owó yẹn síbẹ̀. Bẹ́ẹ̀ làwọn ẹgbẹ́ tó kù náà dẹ̀ dá, torí kì í sáwà nìkan la dá tí ìṣòwò kékeré, tí ìṣòwò kékeré nílùú òǹlù. Then ẹ̀wọ̀ ẹ̀ wá lè bọ́ ta pé bàbá Akíntóyè o, ó lè sáré wọn gbé ọmọ bọ̀tá wálé. Àwa kàn ṣe tiwa fọlọ́run ni, a ṣe tiwa fún Ọlọ́run pé ẹni tó ẹni a ṣe tiwa pé ara wa ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ṣe bẹ́ẹ̀ yìí lẹ ṣe ebi ìwà ọmọ àkókò ìbí wọ́n ló kó wọn kúrò, ṣe bí ìwọ ló kó wọn kúrò kó nu Yorùbá Nation? Awíkókó wọ́n ló kó gbogbo wọn lọ́nà. Owó tẹ́ gbà lẹ́yìn Tinubu, ṣe ẹ ti ná tán ni? Owó tẹ́ gbà lọ́wọ́ Tinubu, ṣe ẹ tí ná tán náà? Ẹ pé Tinubu ń gbà yẹn pé kó gbé wálé. Tá a bá kàn dákẹ́, tá a bá sọ̀rọ̀, kì í ṣe bóyá pé a mọ èsì ọ̀rọ̀, a mọ èsì ọ̀rọ̀ dáadáa, a mọ èsì ọ̀rọ̀, ṣùgbọ́n tá a gbé dání, ó yẹ ká fèsì ibi tá à ń lọ ni. We don't want any distraction at all. So ìyẹn á jẹ́ ti Awíkoko àti daddy wa tí wọ́n wà lamẹ́ríkà tí wọ́n pè wá ṣàkíyèsí. A ti gbé ìgbésẹ̀, à ń retí kí autopsy result, à ń retí kó jáde ní. Tó bá dẹ̀ ti jáde, orí platform yìí láti máa kà, lọ́ọ̀yà ló bọ̀ wá kà fún wa kí every other person tó mọ̀. Tí autopsy bá ti jáde, orí platform yìí, orí media yìí ni wọ́n ti máa wá kà fún wa. Lọ́ọ̀yà ló dẹ̀ máa wá kà fún wa láti fi kẹ́ lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ a dúró lórí n tá à ń ṣe, a sì mọ̀ n tá à ń ṣe. Kò rẹ̀ bàtà wa tó pariwo ta èèyàn wa lọ́mọ bọ̀tá kọ́lọ́n kó jẹ́ kí ọjọ́ jìnnà síra. Ọ̀dọ́ sì ni, ọ̀dọ́ ni kí wàá la fẹ́ máa fi kú yọra wa sí torí pa ń fẹ́ ṣe Yorùbá Nation. Ẹjọ́ nígbà tá a bá wá ń para wa pé a fẹ́ ṣe Yorùbá Nation, ṣe bí àwọn Yorùbá la fẹ́ ṣe Yorùbá, la fẹ́ gba Yorùbá fún, tá a bá ti wá para wa tán kọ́, gbogbo dìdìrìn àti wèrè gọ̀ǹgọ̀sù ègìdà rẹ Bó o ṣe gbọ́n tó náà ló gọ̀ tó. Tí ìjìnlẹ̀ ń ṣe lónìí, tí ìjìnlẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó ń ṣe yìí, ìyẹn ò ní kó dọ̀la ká ètí ẹ̀. Ìyẹn ò ní ká ronú kú sí jìnlẹ̀. Ìyẹn ò ní ká sọ pé ìjìnlẹ̀ bí ikú lọ̀rọ̀ ẹ̀ kàn. No, we don't do that. Ìyẹn ò dẹ́ sọ pé ká gbàdúrà pé kí ibi ṣẹlẹ̀ sí jìnlẹ̀, ṣùgbọ́n àkànfẹ́ kí jìnlẹ̀ mọ̀ wípé n tó ń ṣe yìí, kó ṣèwádìí dáadáa pé ṣé lóòótọ́ ni woman yìí real, ṣé n tí woman yìí gbé dání, ṣé lóòótọ́ ló gbé dání? N tá à ń sọ nìyẹn. A ní ká burú ṣẹlẹ̀, a lè gbàdúrà kí aburú ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá kankan, never. Kì í ṣe over our dead body pé àwọn aṣọ pé tọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń ṣe Yorùbá yìí o, torí pé ẹ̀tẹ̀lé Olóyè Sunday Igboho, ẹ̀tẹ̀lé Akíntóyè o, kó rí báyìí fún yín. No, Ọlọ́run má jẹ́ àrírú ẹ̀. Ọlọ́run Elédùmarè, má jẹ́ ká rírú ẹ̀, má jẹ́ ká rírú ẹ̀ mí bẹ́ẹ̀. Gbígbá pátá là ń gbàdúrà fún ìjìnlẹ̀. Ọ̀dọ̀ wa ló ti lọ, àwọn tó lọ lónìí, ọ̀dọ̀ wa lẹ́tí gbogbo lẹ́tí yápá lọ. Kí wá ló wá dé táwọn àmọ́ ìgbàdà pé kí ibi kó ṣẹlẹ̀ sí? A gbọ́dọ̀ gbá ibi òdẹ̀gbọ́, ibi òdẹ̀ ní ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n a fẹ́ kí ojú yín là, kẹrí wípé ní tí arábìnrin Dúpẹ́ Onítìrí ń tó gbé dání, irọ́ ni. Àwọn kan ti mọ̀ tọ́ báyìí. Ṣé irú obìnrin tí wọ́n wó ilé ẹ̀, ilé tó ti kọ́ láàmú iye ọdún tí wọ́n wọlé ẹ̀, tíjọba dẹ̀ seize, according to statistics, wọ́n ti wó 16 building, 16 sophisticated building ni wọ́n ti wó nílùú Ìbàdàn nítorí pé ẹ fẹ́ lọ hijack State House. Ṣé àwọn ọmọ yìí, ṣé wọ́n pa ọlọ́pàá ni? Ṣé wọ́n lùyàn ni? Wọ́n lùyàn náà. Wọ́n lọ síbẹ̀ jẹ́jẹ́ pé àwọn fẹ́ lọ ṣàjọyọ̀ pé màmá Onítìrí náà bọ̀ wá bá wa ń bẹ̀ o, Adélé sọ pé òun bọ̀ o. Wọn àdẹ̀ rí yín kẹ́ wá. Kí wá ní ilé tíjọba wa ń wó? Ẹ tún fi kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe àánú. Omi ojú àti ilẹ̀ Yorùbá ń wù wọ́n, wọ́n fẹ́ kí Yorùbá kó wá sí ìmúṣẹ. Ẹ tún ti dákún wàhálà wọn, ẹ ti dákún ṣòro wọn, ẹ ti dákún bànújẹ́ wọn pé ilé tí wọ́n ti kọ́ for so many years, ìjọba dẹ̀ wó lọ́jọ́ kan látara wípé látara irọ́ pípa. Àwọn ọmọ tí wọ́n mú yìí, gẹ́ẹ̀ yẹn sọ pé wọ́n tan òun ni, òun ti fẹ́ lọ gba, òun ti gba fọ́ọ̀mù Navy, kó nǹkan máa ṣiṣẹ́ tọ̀ lásán ni. Ìkejì sọ pé òun ò gbé bá o. Yóò ní, "They just gave me the uniform to wear now by force. Policeman gave me this uniform to wear by force." Bàbá àgbàlagbà yẹn nínú wọn ti fáwọn lẹ́tà. UN ti sign, America ti sign, Bangladesh ti sign, Cameroon ti sign, Pakistan ti sign, India ti sign. Ìwé ọ̀hún rèé, whereas fake ni. Irọ́ tẹ́ ẹ pa, ẹ tún ti lọ parọ́ mi again. Ẹ lọ dọ́ọ̀tì fídíò Obama. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ẹ wá wo ní tẹ́ ẹ rò pé perfect ṣe. Ẹ wá wo ní tí Dr. Àwa perfect jù lọ. Ẹ̀yin ṣe tí àwa wá lọ ṣe baba ńlá mass nílé tó bad. Dr. Sabi wà ní UN lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń bọ̀, Obama jẹun lọ́wọ́lọ́wọ́ báyìí, Obama wà níwájú bàbá yìí, àtúmọ̀ àwọn aṣọ ẹ̀ fún yín kẹ́lẹ́ mọ̀ pé gbogbo irọ́ yín, ẹ mọ́ irọ́, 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 irọ́ sàkún gbèsè ayé yín, irọ́ báyé yín jẹ́. Èyàn gbọ́dọ̀ fi irọ́ gbàlú, because tẹ́ ẹ bá fi irọ́ gbàlú, irọ́ náà ló máa padà túká. Látijọ́ tí bàbá Akíntóyè àtOnítìrí tí wọ́n ti yẹ bàbá yìí, tónítìrí ti lọ, tí Akíntóyè o tó ti ń ṣe tiẹ̀ lọ́tọ̀, ṣé ẹ̀rí kí bàbá sọ pé ọ̀tún alágbà Yorùbá Nation ṣẹ́ni kí wọ́n sọ mọ́? Because tónítìrí ń sọ fún wọn ni wọ́n tẹ̀lé, wọ́n dẹ̀ believe nínú Onítìrí, wọ́n believe ẹ̀. Wọ́n dẹ̀ believe ẹ̀. Nísìnyí, bàbá tí bàbá wa àbó sára bẹ́yẹn mọ́ mi o, àgbà Yorùbá o, wọ́n sọ history àgbà Yorùbá o, ó tán. Nígbà tí Onítìrí tó Onítìrí ló kó bá pé bàbá yẹn mọ̀ wọ́rí, tá a bá ti ní 5 million, a máa gba Yorùbá. Bàbá dẹ̀ believe ẹ̀ látara bẹ́ẹ̀ calibre tó ní ó ní wọ́n ṣe believe ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ń sìn kò sí mọ́. Amójú ẹ̀rọ wa, àwọn èèyàn ń send comment tó dẹ̀ ká máa display. Dákun, tẹ bá náfààní àti máa display, nítorí tí mo ṣe ń rojọ́ yìí, mi ò rí kà kí n lè máa display ẹ̀. Now, ṣé bàbá máa sọ pé bàbá Akíntóyè ò ṣe dáa ni, àbí á sọ wípé ẹnikẹ́ni wọn ò ṣe dáa? Ṣùgbọ́n tí wọ́n gbé dání tó jẹ́ irọ́ yìí, òun ni problem tájọ ní pẹ̀lú ara wa pé a kì í fi irọ́ mọ́lé, a kì í fi irọ́, a kì í fi mọ́lé. Ẹ jẹ́ ká jọ sòótọ́ ọ̀rọ̀ fún wa pé òótọ́ ọ̀rọ̀ rẹ o, ibi tá à ń lọ rẹ o, ibi tá a yà sí lélẹ̀ o, ọ̀nà wa rẹ o, ibi tá a gbà rẹ o, bó ṣe lélẹ̀ náà sìn. Awíkókó jáde, ó ní yóò ní Sunday Igboho àti Yorùbá Nation kankan bẹ́ẹ̀, ó ní wọn àṣẹ kan nípa ọmọ bọ̀tá, wọn wá ló wá ń gbowó fún un. Fine, a lè ní kó mọ̀ gbowó fún un, ṣe báwọn fans ẹ̀ ló máa dá fún un.
Ṣùgbọ́n kó gbà á lọ́nà tó tọ́. Àwọn Yorùbá World Media o, a gbọ́ pé wọ́n ti ṣe méjì mẹ́fà o, àmọ́ owó tí wọ́n ní kán dá o, owó yẹn pọ̀ díẹ̀, wọ́n dẹ̀ ti gbìyànjú o. Ó wádìí òdédé bọ́ta ó dẹ̀ ń blackmail gbogbo wa pápátá. Àwa ní the first person tí wọ́n kọ́ dá owó. Kẹ́ni tó bá ní mo parọ́, kó jáde, kó wá mú receipt jáde, kó wá mú receipt tó fi sanwó wá pé date báyìí ló sanwó, kó mú receipt ẹ̀ wá. We have the receipt with us. Receipt àfi sanwó á ní lọ́wọ́ ń bì. Then kí wàá la wá ń parọ́ fún Awíkókó? Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, màá rọ̀ yín nítorí tọlọ́run, ẹ máa ṣe ìwádìí gbogbo àwọn information tẹ́ bá gbé. A mọ̀ pé blogger ní, ṣùgbọ́n ẹ jẹ́ kí blogger yín àti ẹ jẹ́ kí òótọ́ díẹ̀díẹ̀ kó mọ wàánú tẹ́ ẹ máa sọ. Ọlọ́run Olódùmarè yóò ràn yín lọ́wọ́, kò dẹ̀ ní jẹ́ kí ẹ ṣe àìṣe lágbára Ọlọ́run, yóò dẹ̀ máa ràn wá náà lọ́wọ́. Gbogbo àwọn tó sá lọ náà, nítorí wípé a lè ṣépè fún yín, nítorí pé a kò sẹ́ni tó force yín wá sínú Yorùbá Nation. Ó wu oníkálukú ló wá, ṣùgbọ́n àgbàdúrà pé ẹ ò ní ti àwọn ọmọ ìyá yín, ẹ ní tì wọ́n sẹ́nu kú, because ẹni tó bá ti parọ́ fún yàn pé a máa lọ bẹ̀rùn, tó bá ti débẹ̀ ní èmi ni, kẹ́niyẹn wá débẹ̀ kó mọ̀ wá bá onítọ̀, ó ti parọ́ fún ni, ó tán sẹ́nu kú ni. These people call òmìnira, they are bunch of manipulation people. Look at how they are manipulating people. Kì í ṣe tí Yorùbá ń fẹ́ nìyẹn. A fẹ́ ẹlẹ́tàn, a fẹ́ ẹni tó máa tàn wá, a fẹ́ ẹni tó máa lo brain wa tá kàn tàn wá, tá sọ wá sóko ló ń gẹ́, tá da àwọn ọmọ wa sínú wàhálà, tá da àwọn ẹbí sínú wàhálà, tá da ara sínú wàhálà. Àwa ò kì í ṣe eré èèyàn bẹ́ẹ̀. Tá a bá focus wípé ẹ ká focus lórí improvement, táwọn kan dẹ̀ wà lẹ́yìn tí wọ́n ń bàjẹ́ ńkọ́? How do you think it will work? Ẹ̀yin kan kọ́lé, àwọn kan ń dáwó. How do you think it will work? Ó máa gbogbo effort wa pátá kó ó máa wà useless ni. Ẹ jẹ́ kí n dúró báyìí, kí n jẹ́ kí àwọn èèyàn wa tí wọ́n wà nílé, kí àwọn náà kí wọ́n bá wa dá sí i. Bàbá Èkìtì, tí ẹ bá tún ní tí ẹ fẹ́ sọ, tàbí bàbá Fatai Ògúnrẹ́bídó, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, because a lè dúró gbogbo wa sọ wípé ẹyin ẹja fi wọ́n sílẹ̀ ká tẹ̀síwájú, ẹja fi wọ́n sílẹ̀ ká move on, ẹja fi wọ́n sílẹ̀ ká work improvement. Báwo la ṣe máa fi èpo àti àlùkámọ̀ kalẹ̀ tá a bá jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé irọ́, tá a bá jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé irọ́ làwọn ẹni yìí ń pa? Báwo ni iṣẹ́ tá a ń ṣe ṣe fẹ́ yọ? Iṣẹ́ tá a ń ṣe ò lè yọ. Káwọn èèyàn wá kàn ronú wípé àyàfi tá a bá get rid of these people, tá a jẹ́ kí àwọn tí wọ́n ń tẹ̀lé wọn kí wọ́n realize pé irọ́ ni wọ́n ń pa lókù. Ẹ tẹ̀ abẹ́kẹ̀tẹ̀ tẹ̀síwájú. Àgbóyin o.
Hello bàbá mi, mo ní ọ̀rọ̀ díẹ̀ tí mo fẹ́ sọ.
Ok, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ó bàbá mi, èmi kàn máa gba, most especially àwa tá a wà nílé, mo kàn máa rọ̀ wá ni pé àwa la wà lẹ́nu kìnìún tí wọ́n fẹ́ yọ jáde kó nínú ìgbèkùn kìnìún. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé Yorùbá ọlọ́gbọ́n ni wá, olóye ni wá, pé a bí wa nílé ọgbọ́n, a bí wa nílé ìmọ̀. Ẹ jẹ́ ká máa ronú ká tó bẹ́ kí ìjà sí ọ̀rọ̀ àti sí ìṣe wa. Lóòótọ́, àwọn bàbá wa tó wà ń lo òyìnbó, wọ́n mọ̀ pé ilé làbọ̀ ìsinmi oko, ṣùgbọ́n ká máa ní lọ́kàn pé ibi tó wà, ìyà ò jẹ wọ́n. Bàbá mi, tẹ́ bá wo kíní àwòrán tẹ́ gbé jáde yìí, Obama délé yìí ti Dúpẹ́ Onítìrí, nígbà tó ń sọ̀rọ̀ kan ń bẹ̀, tó sọ wípé wáò wáò tán jubilé, ẹ ṣe ẹ sí gbòòrò ayé, ẹ jẹ́ kán rí. Nínú ọ̀rọ̀ tí ìkan nínú wọn sọ sà mà, mo mú ọ̀rọ̀ yẹn dání, mo wá sọ wípé no wonder tí ikú ọmọ bọ̀dá ò ṣe ṣe, tí ò ṣe jọ wọ́n lójú. No wonder àwọn tó mú lọ sí Amúlùdùn FM ní last year, méjì kú nínú wọn, mẹ́ta o. Onítìrí ò sọ ní kankan nípa ẹ o. Àwọn 29 tó tún mú lọ́dún yìí ní secretariat, ẹ má jẹ́ àtàrà wa jẹ, mi ò rókú anybody. Tí ẹ rò pé ìyà táwọn ọmọ yẹn máa jẹ́ nínú prison fóṣù 4 yẹn, agbára wọn á gbé? Ohun tí mo rí mú Nínú ọ̀rọ̀ wọn ni wípé ìkan nínú àwọn followers Dúpẹ́ Onítìrí, bí mo ṣe gbóhùn ẹ̀, obìnrin ni. Nígbà tí mo gbóhùn yẹn, tí mo gbóhùn ẹ̀ tán, ohun tó wá lọ́kàn mi ni wípé bọ́mọbìnrin bá bí igba ọmọ, kò ní jèrè ẹ̀, torí ohun tó sọ ń bẹ̀ ni wípé ó ní màmá wọn ti sọ wípé bí ọmọ Yorùbá bá kú 10, àwọn máa gbà á. Ìyẹn ni wípé Dúpẹ́ Onítìrí sì ní lọ́kàn láti pa ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ Yorùbá ló sì máa pa. Ìrìn tó dẹ̀ rìn, ìrìn tọ́mọ Yorùbá máa fi rí ikú ẹni. Nígbà tí somebody that call herself a leader tó ń sọ wípé kí ọmọ Yorùbá bá kú 10, ìjọba abẹ́lé máa. Bàbá Akíntóyè sọ wípé, "I don't want violence." Nígbà tá a lọ bá bàbá ní Kútọ́nù, bàbá tó bá pé in the history of Nigeria, ọmọ Yorùbá ló fọmọ wọn rúbọ jù fún Nàìjíríà, tí ìran Yorùbá ò dẹ̀ jèrè Nàìjíríà. Pẹ̀tọ́ bàbá ní àwọn ò fẹ́ kọ́mọ Yorùbá kankan kó kú mọ́. Ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí jáde, ó ń sọ fáwọn followers ẹ̀ wípé bí ọmọ Yorùbá bá kú 10, ẹgbọ́n, ṣé orílẹ̀-èdè tí Yorùbá ní, tí Dúpẹ́ Onítìrí ló ń fẹ́ gbà, ṣé ọmọ Yorùbá 10 ló fẹ́ gbà, ló fẹ́ jẹ ààrẹ lé lórí? Tó mọ̀rọ̀ àwa táwa lé, ẹ jẹ́ kíyèsára, ẹ jẹ́ kíyèsára. Lóòótọ́ là ń wá ìtura. Ṣé lè ti Dúpẹ́ Onítìrí pé wá ṣé ìtura ni? Gbogbo wa lójú wa ti rí. Tó bá parọ́ kan lẹ́nu, tó bá já, tó bá tún dọ̀là, bá tún mú lọ́kàn, wọ́n tún mú lọ́mọ ìmọ́lẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, irọ́ gan ti ń sá lọ mọ́ wọn lọ́wọ́. Irọ́ ti ń sá fún wọn, wọn ò rí irọ́ pamọ́, torí ká tó parọ́ yẹn tán, àṣírí irọ́ yẹn á ti tú. Àwa tá a wà nílé, ẹ jẹ́ ká ṣí ojú inú wa, ká ríran dáadáa, ká dẹ̀ ṣí etí inú wa, ká fi gbọ́ràn. I'm sorry to use this word. Yorùbá wípé àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Ìgbà tí ọmọ bọ̀tá máa mọ òtítọ́ ọ̀rọ̀, ó ti di àbámọ̀, ẹ̀pẹ́ òbóró mọ́. Torí tí ọmọ bọ̀tá sọ fún mi ní pé 2 weeks to the end of his life ló sọ fún wa pé àmẹni tí ojú máa tì, orílẹ̀-èdè táwọn ti gbà, adélé wọn máa wọlé. Tẹ́ ẹ bá rí fídíò tí ọmọ bọ̀tá ṣe last, Olúwa gba Yorùbá Nation fún wa. Yorùbá tá náà sọ fún lánàá pé tìgbà tó náà gbàgbọ́ nínú ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà ń sìn pé kí Olúwa gba Yorùbá Nation fún wa, ṣùgbọ́n ẹ̀ka ò bóró mọ́. Ẹ má jẹ́ kí Dúpẹ́ Onítìrí ó dá ẹ̀mí wa légbodò. Let every one of us say no to Dúpẹ́ Onítìrí. Kò ní oore kan tó fẹ́ ṣe fún wa o. Àti Jinlẹ̀ o, àti Àjàyè o, àti Black Goat o, àti Bàbá Awẹ́ o, àti Ayọ̀ Brown o, àti eléyìí tí ò yálọ and Brown o, àti Wálé Àlí o, they did not have anything good to offer. Ẹ̀jẹ̀ wa náà fẹ́ mú. Ẹgbẹ́ mùjẹ̀mùjẹ̀ ni wọ́n padà lẹ́yìn wọn. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, torí orílẹ̀-èdè Yorùbá máa dúró, kó má bàa bá yín nínú sàárè. Ẹ ṣé, bàbá mi.
Tì torí àwọn èèyàn rò pé bí apẹ́rọ́ ni tá à ń sọ yẹn. Fídíò tí wọ́n ṣe wà lọ́wọ́ mi, mo fẹ́ play ẹ̀. Ìyá kan náà wà ń bẹ̀ tí ìyá yẹn wọ́n kò nínú inú yọ̀ǹkà, ìyẹn Yorùbá Muslim, Yorùbá Muslim ó ní wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Màá dárúkọ wọn torí àwọn ìyá yìí náà, ara àwọn ìyá tó yẹ ká dárúkọ wọn ni. Àìsìn àánú wọn kò ẹrù òde bá wọn pé kíní táwọn ń sọ yìí kò rí ẹrù òde bá wọn. Wọ́n ní wọ́n ti confirm ẹ o, wọ́n ti confirm ọtẹ sí títí ẹ o. Ah ah, kí ìjà pípì wọ́n ṣe wà gbó, wọ́n ṣe wà gbó. Ẹ̀yin ará Amẹ́ríkà jọ, ajá ẹ̀rọ Amẹ́ríkà lẹ wà. Ẹ̀yin ará Amẹ́ríkà yìí, ẹ dákun, ẹjọ́, kí ló ń ṣe yín ná? Kí ló ń ṣe yín? Kí ló ẹ bá mi ìfẹ́ lu abuse word ni o, because ah, irú Ọlọ́run alágbára o, àṣẹ ẹ̀wọ̀n àìmí ni. Ah, irú Ọlọ́run, wàhálà wàhálà dé o. Ah, ẹ̀wọ̀n tí wọ́n gbé dání pé ẹ̀wọ̀n tí wọ́n gbé gẹ̀gẹ̀, wọ́n dẹ̀ wà ní live.
Wọ́n dẹ̀ manipulate brain àwọn èèyàn. Wọn ò dẹ̀, ẹ̀rù dẹ̀ bà wọ́n, ẹ̀rù dẹ̀ bà wọ́n pé irọ́ làwọn ń pa. Nǹkan tí wọ́n pè eléyìí tí wọ́n ṣe yìí àti eléyìí tí Dr. Sabi ṣe, èwo lòrìjìnà nínú méjèèjì? Wọn à perfect tó, wọn àmọ́ ṣe dáadáa. Ẹ bàbá Albert, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́ ọ̀rọ̀ ọ̀láyà ọ̀rọ̀ àwọn ìyá ìsunmi Ọlọ́run.
Ṣé ń gbọ́ mi nulẹ̀?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Yà Mr. Ọmọborí owó, ẹ kúṣẹ́, àkókò lè dáa. Mo kí gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi o, ààyè wa o, àní ṣe láṣetì o. Mo dẹ̀ kí ẹ̀yin bàbá àti ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Mo kí yín, ẹ kú kalẹ̀ o, ẹ kú kó lè dáa. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ẹ kú títì lẹ́yìn tẹ́ ń tì wá lẹ́yìn. Ṣe rí níbo ni ìbá ti mú ọ̀rọ̀ yìí sọ? Èmi kàn mọ ẹ ti sọ èyí tó jókòó ọ̀rọ̀ nú ẹ̀ ju wípé bẹ́ẹ̀ni tá a bá ń tàn tí ò bá mọ̀ pọ́n ń tàn òun, ẹni tó ń tànyàn ó mọ̀ pé òun máa ń tan ẹni nì. Ṣé ń gbọ́, ẹ̀yin èèyàn mi, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní orílẹ̀-èdè location 419 ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, pé ẹni tá à ń tàn tí ò bá mọ̀, ẹni tó ń tànyàn mọ̀ o, ó mọ̀ o. Àfi tẹ́ bá ń parọ́, tẹ́ bá ń pirọrọ, tẹ́ ń tẹ́ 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 kàn tẹ́ kò dákẹ́, and dídákẹ́ yín ó léwu, ó méwu dání. Tẹ́ ń tẹ̀lé irọ́, ó léwu gidi gan, torí èní àti torí ọjọ́ ọ̀la. Ẹ̀yin náà ti rí, ẹ má wùlẹ̀ jẹ́ ká dènà pẹnu ju wípé ẹ ti rí, ẹ ti rẹ́nu lẹ̀, ẹ ti rẹ́nu ọkọ́. Gbogbo irọ́ tó ti ń pa fún yín látẹ̀yìnwá, tó bá tẹ̀ dàbẹ́ ni pé lójú tí yín ó dàbẹ́ ni pé òǹtọ́, tá dẹ̀ ń sọ fún yín pé irọ́ mà làwọn pípù yìí ń pa, irọ́ mà náà ń pa, irọ́ mà náà ń pa. Ó ṣe tán, wọ́n tún lọ, wọ́n bọ̀, wọ́n ní àwọn ọmọ tó mú àtọ́ lọ invade secretariat pé wọ́n ń jẹ chicken àti turkey, five star hotel. Wọ́n ní five star hotel náà tún gbà fún wọn.
Gan ni, ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe àdúpẹ́ o.
Hello, ẹ má bínú, ẹ̀kọ́ nǹkan ló rebete. Ṣé ẹ̀ ń gbọ́ mi o?
Àgbọ̀yé gbọ́dọ̀ ti sọ gbọ́dọ̀ pẹ́ ti land ni.
Aha, irọ́, mi ò tí ì parí ọ̀rọ̀ mi. Ẹnìkan ipa á epo mọ́ agogo lẹ́nu, ọ̀pá kan epo mọ́ agogo lẹ́nu. Mr. Mobori owó ojúkojú pé ṣé rí àwọn èèyàn wa ń lé, wọ́n need orientation big time, wọ́n need orientation torí àwọn people wọ́n ti mislead wọn o gidi gan. Wọ́n ti mislead, wọ́n ti brainwash wọn gan. Kéèyàn sọ fún yín pé wọ́n wash yín láti Amẹ́ríkà, wípé ẹ rí i pé àánú yín ṣe mí gidi gan o. Ṣé ẹ rí ibi tèmi lọ ni wípé ẹ̀yin náà ó ti yẹ kí làákàyè yín kó máa sí wípé irọ́ mà làwọn people yìí ń gbé dání, irọ́ mà náà ń pa fún wa, irọ́ mà náà ń pa fún wa ju wípé ṣé rí lórí ọ̀rọ̀ tó ní ẹ wo ètò tún ṣe, the last one, the latest one, àṣemọ́ wọn náà dẹ̀ ló máa jẹ́. Ẹ wo irọ́ tán pa wípé portrait Adelé, portrait Obama ni o, nígbà tó Obama wà ní government. Ṣé Obama ló wà ní government nsìn tí ó fi jẹ́ pé Obama ló lọ unveil portrait Adelé yín? Ẹ̀yin èèyàn, irọ́ náà gbé dání o. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí o. Tó bá dénú àdó díndín o. Ẹ jára yín lọ́pọlọ, ẹ jára yín gbà o. Irọ́ làwọn people gbé dání, wọ́n ṣì lọ́nà ni o. A ti pariwo fún yín tó ibi tẹ́ bá dẹ̀ wù yín kẹ́ ẹ ti bára yín. A fẹ́ kẹ́ bára yín níbi tí ò dáa o. Àwọn tó ń mú sílẹ̀ ní Amúlùdùn FM, wọ́n sì wà ń bẹ̀ bí bàbá bí olùdarí ètò ṣe wí.
Wọ́n sì wà ń bẹ́ẹ̀ o. Àwọn ètò tún mú ìsìn oṣù 4, ẹ mọ iye ọdún tó máa lò ń bẹ̀. Ẹ jẹ́ jára yín, kẹ́ jára yín lẹ́yìn àwọn òmìnira 2022. Wọn ò gbé Yorùbá dání o. Èmi mò ń pariwo fún yín, mò ń lágogo fún yín. Prince Ọba Olúṣọlá Àyànfẹ́ Elédùmarè òun lorúkọ tèmi. Mo kí yín lẹ́ẹ̀kan sí o. Olóòtú, ẹ kúṣẹ́ o. Ẹ mo tún dá padà sọ́dọ̀ yín.
Kòtò irọ́ tí wọ́n gbé dání yóò padà wá já, ó dẹ̀ ti ń já. Irọ́ wọn ò bò mọ́, àmọ́ pẹ̀lú bí àwọn èèyàn á mọ polongo wọn, á sì mọ sọ̀rọ̀ tí wọ́n bá ti ń ṣe ohun tí ò dáa, káwọn èèyàn lè mọ̀ wípé òkòtò irọ́ ò gbọdọ̀ pẹ́. Tí wọ́n bá gbòòtọ́ dání, á sọ bí iná pé àwọn ìjìnlẹ̀ ní tí wọ́n ṣe lónìí o, òótọ́ mọ̀ ní ẹ̀yìn yẹn wa á sọ ọ́, torí pàwọ́ tá a sọ àìdá wọn, á padà wá sọ ire tí wọ́n bá ṣe. Ṣùgbọ́n tí wọ́n ń ṣe lóòótọ́ lájọ́ ń wá Yorùbá Nation, ṣùgbọ́n ṣé Yorùbá méjì la fẹ́ gbà ni? Ẹyọ kan náà ni àgbà méjì. Kí ló dé tí wọ́n ń ṣe tiwọn lọ́tọ̀? Paul àti Apollo, ohun tá à ń sọ rèé pé bọ́lọ́run ọba ṣe dára Yorùbá rèé. Bàbá Akíntóyè sọ̀rọ̀, wọ́n kọ lẹ́tà yìí lẹ́tà, bàbá yóò kọ lẹ́tà o. Bàbá kọ lẹ́tà sí Tinubu. Lẹ́tà yẹn ò tí ì lo 40, ò tí ì lo 72 hours, Afẹ́nifẹ́re ti takò ó. Kí ló dé? Ọmọ Yorùbá, ronú o. À ń sọ̀rọ̀, àti sọ̀rọ̀, àwọn Afẹ́nifẹ́re ò tí ì conclude, yàbí ìjọba gàbí ìjọba gan ò tí ì fún wa ní èsì ìwé tá a fi ránṣẹ́ sí wọn, wọn ò tí ì fún wa lésì, àti ìgbó èsì látọ̀dọ̀ wọn. Kí ni tó ṣẹlẹ̀? Àwọn Afẹ́nifẹ́re jáde, wọ́n ní kò rí bẹ́ẹ̀, wọ́n ní àwọn ò fẹ́ Yorùbá Nation, wọ́n ní restructuring òun làwọn fẹ́. Akíntóyè ní Akíntóyè nígbà tó fẹ́ sọ̀rọ̀, nígbà tí wọ́n ń bilẹ̀ ní Arise TV, kò tako wọn, ó pọ́n wọn lé. Ó ní lóòótọ́ lóòótọ́, àwọn bàbá wa tí wọ́n ń jà fún restructuring, ó ní tó ń da ni wọ́n ń jà fún. Ó ní nítorí wípé tí wọ́n bá ṣe ń jà fún yìí, ó ní yóò lè fún Yorùbá láàyè láti ṣe ìjọba ara wọn, yóò lè fún Yorùbá láàyè láti lè dá dúró, yóò lè fún Yorùbá láàyè láti lè ṣe tí wọ́n fẹ́. Ó ní ṣùgbọ́n ṣé àwọn Fúlàní tí wọ́n ń pa wá yìí, ṣé wọn ò ṣe á kó wọn kúò nílẹ̀ Nàìjíríà ni, àbí á sọ wípé wọn ò gbọdọ̀ wọ ọ̀dọ̀ wa wá? Ó ní no, wọ́n á tún sì wá sí ilẹ̀ Yorùbá, wọ́n á tún sì kó ẹran láti wá jẹlé, wọ́n á tún sì wá kó nǹkan láti wá jẹ ọgbà. Bàbá ní n tó dáa jù òun náà ni wípé ká ní Yorùbá Nation, ìyẹn ni wípé òfin wa, àṣà wa àti ìṣe wa ni. Ó ní àní ní kí Fúlàní ó mọ̀ wá, Fúlàní lè wá sórílẹ̀-èdè Yorùbá kó wá tajà, kó wá rajà, kó wá kọ́ṣẹ́, kó wá ṣiṣẹ́, ṣùgbọ́n yóò tẹ̀lé òfin àti ìlànà tá a bá fi sílẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Tí ó bá gbé mú lásán pé òun ò tẹ̀lé, ẹ̀wọ̀n ni ó ti bára ẹ̀, ó sì lè gbàbẹ̀ kó jẹ́ pé ẹjọ́ kú lápadà wá dá fún un. Àìmọye ọmọlẹ̀ Yorùbá lónìí tí wọ́n tàpá sí òfin, ṣùgbọ́n tó jẹ́ pé kí ni o, ibùdókò kú òun ni wọ́n wà, tí ilé tí ibi country tí wọ́n lọ tó ti tí wọ́n ti ṣàṣemọ́ṣe. So eléyìí náà ni tí ó mọ jẹ́ punishment fún àwọn Fúlàní tó bá wá sí ilẹ̀ Yorùbá ní ọ̀nà ẹ̀tọ́, bá a fẹ́ wá fẹ́ràn jẹku wa. Bàbá sọ̀rọ̀, ẹ̀ rí i pé tí bàbá wò, ẹ̀ rí i pé ilé tí bàbá sọ yìí, òun ló dàbẹ́ ni pé ó dáa jù láyé tá a gbọ́ lẹ̀ tẹ̀lé. Ṣùgbọ́n lẹ́tà àwọn tí ń já àrùn kò tí ì parí, òun náà ni àwọn tí a mọ̀ sí ìjọ, àwọn náà jáde, wọ́n kọ lẹ́tà tiwọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni wípé ilẹ̀ Yorùbá nìkan, ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a ní, òun náà ni pé kí ni o, ká kúrò lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn bàbá Afẹ́nifẹ́re tí wọ́n ń takò wá yìí, bàbá wa ni wọ́n jẹ́, ṣùgbọ́n Afẹ́nifẹ́bi òun là bá máa pè wọ́n lónìí, kì í ṣe Afẹ́nifẹ́re. Ọlọ́run Elédùmarè yóò ṣàánú fún wa. Ṣẹ́rí ilẹ̀ Yorùbá yóò dúró lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ìyẹn wa, ẹ má tẹ̀lé onírọ́, ẹ tẹ̀lé olóòótọ́. Á gbalẹ̀ Yorùbá o, kì í ṣe pé àní gbà á, ṣùgbọ́n a ò gbọ́dọ̀ fi irọ́, a ò gbọ́dọ̀ fi gbà á. Ó ní Yorùbá World Media ó la ṣe ń pariwo wípé ká sòótọ́ ká tẹ́ ó sàn ju ká purọ́ ká bẹ̀rẹ̀ sí ní, torí pé ọjọ́ tí òkòtò ọ̀rọ̀ bá já, ọjọ́ ọ̀hún ẹ̀tẹ́ tí yóò bo onítọ̀hún yóò ju ilé tó dìbò lọ. Onítìmọ̀ pé ẹ̀tẹ́ ti bo òun, òun ló ṣe ń sá káàkiri. Bí wọ́n ṣe ń fi ẹ̀mí èèyàn ni wọ́n ṣe fi ń tafàlà. Ọ̀run Elédùmarè yóò sọ wa, yóò gbà wá. Ibí yìí òun náà ni ètò tòní láti dúró.
Àmọ́ kó tó di pé a lọ, máa fẹ́ kí àwọn tí alága wa, kí àwọn náà kí wọ́n sọ gbólóhùn bí ìṣẹ́jú 2, 3 sí 5 sí ń ta sọ̀kalẹ̀ yìí, kó tó di pé a máa mú national anthem wa wá sí òpin. Ẹ ṣé púpọ̀. Dr. Sabi, ó dọwọ́ yín. Dr. Sabi. Ó dáa, tí kò bá sí Dr. máa fẹ́ kí bàbá Ògúnníbídó kí wọ́n gbẹnu wọn sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 2 péré torí ọjọ́ ti lọ. Bàbá Ògúnníbídó, ẹ bá wa gbẹnu wọn sọ̀rọ̀.
A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun gan ni, ẹ kú àdúró ti gbogbo ìgbà. Yorùbá bọ̀, wọ́n ní tí irọ́ bá sá lọ fún 20 ọdún, wọ́n ní ọjọ́ kan ní òótọ́ máa lékè ẹ̀. Tí a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló jẹ́ wípé nítorí ibi tá a bára wa lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá, nítorí àwọn ìyà àti ẹ̀gbin náà ti fi lọ̀ wá, nítorí ìpọ́njú àti ìpayín keke tí wọ́n ti fi bá wa lò, ọ̀pọ̀lọpọ̀ orí àwọn ọmọ Yorùbá ló jẹ́ wípé kò ṣe bẹ́ẹ̀ pé mọ́, torí pé wọ́n ti fi ìyà pa wá lórí. A lè máa béèrè wípé gbogbo àwọn tó ń tẹ̀lé àwọn onírọ́ yìí, kí ni wọ́n jẹ́ yó? Ṣọ́dẹ̀ ni wọ́n ni? Ṣé wọn ò lọ́pọlọ ni? Kò rí bẹ́ẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní gángan ní ilé ayé, ibi tó fi sojú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Pàápàá tá a bá wo ìyà tó ń jẹ wá nílùú Nàìjíríà, kò síná, ọ̀pọ̀lọpọ̀ gan ò lè ra data láti mọ bí nǹkan ṣe ń lọ ní gbogbo ìgboro. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tá à ń gbọ́ ní ìgboro pàápàá, ìròyìn ìjọba, nítorí pé gbogbo media ní ìjọba ti rà. So gbogbo nǹkan tá à ń gbọ́ nínú àwọn rédíò, nínú tẹlifíṣàn, àwọn nǹkan tíjọba fẹ́ kí àwọn èèyàn mọ̀ ni. Àwọn nǹkan tó jọmọ́ bí òótọ́, tó jọmọ́ bí àwọn nǹkan tó lè ṣàǹfààní fún àwọn èèyàn, kò jáde rárá. Òun lolúwa fún wa gbé àwọn báyìí dìde ní social media láti máa ṣí àwọn èèyàn wa létí. Tá a bá ní ká dákẹ́, ká má sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí tó máa máa gbà pé òótọ́ ni àwọn oníròyìn sọ. So we hold it as a duty to put everything right across to us, nítorí wípé àṣìṣe àti gbogbo ìṣìnà tó ń mú àwọn èèyàn wa ṣe, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé wọ́n ń ṣì wọ́n lọ́nà ni. Ṣùgbọ́n ní agbára ṣe Ọlọ́run, Ọlọ́run tó gbéṣẹ́ ilé wa lọ́wọ́, ó máa bá wa ṣe ní àṣeyọrí. Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀lọpọ̀ wa láti gbọ́ gbogbo àwọn àlàyé tí Bọ́lá Ìgè ti ṣe 25 years ago, ọdún 25 sẹ́yìn ni Bọ́lá Ìgè ti ké pàjáre wípé ó yẹ kí Yorùbá dúró. Gbogbo àsìkò yìí, ọ̀rọ̀ restructuring o, ọ̀rọ̀ regionalism o, wọ́n ti sọ, ó ti sún wọn. So tí àwọn Afẹ́nifẹ́re wá gbéra ní wákàtí ọ̀rọ̀ 25 years after, tá bá sọ wípé wọ́n sọ̀rọ̀ restructuring, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, wọ́n fi wá negotiate àǹfààní tó fẹ́ jẹ lọ́dọ̀ Tinubu àti àwọn Fúlàní ni.
Wọn àkàtì ẹ ṣe rí bàbá Bàtáyò, bàbá Bàtáyò.
Gbọ́ yín.
Ṣe rí àwọn Afẹ́nifẹ́re, ó yẹ ká ṣó fídíò wọn ni. Wọn àkàtì ẹ sọ̀rọ̀ restructuring nígbà tó dọ̀dọ̀ Tinubu o. Ohun tí ọba yẹn ń kà síta ni wípé the first Afẹ́nifẹ́re that will become a president, òun ni Tinubu. Àwọn dẹ̀ support ẹ̀. Bàbá yìí wá ń sọ àwọn ọ̀rọ̀ àlùfànṣá, àwọn ọ̀rọ̀ tí ò gbádùn, wípé kí Tinubu jọ kó bá wọn ṣe ọ̀nà láti Oǹdó láti wọ Ọ̀rẹ́, wọ Benin, ọ̀nà láti Èkó lọ sí Àbújá, lọ sí gbogbo ẹ̀. Ó sọ̀rọ̀ nípa ètò ọ̀gbìn, security, as in wọn ò tó bá gbà mí lọ́la, á play fídíò yẹn. Àwọn gan wọn sọ the real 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 problem tí Yorùbá gangan ní. Táwa ni wọ́n wá ń tàn.
Ṣé ti rí ojú tó fi ń wo Yorùbá báyìí?
Òun lẹ ṣe rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba tó ti wá látọ̀dọ̀ àwọn Fúlàní, negotiation ara negotiation tó lọ fún wa ṣe nìyẹn. Àǹfààní ara wọn àti àyíká wọn, òun náà ló ń béèrè fún. Àwa dẹ̀ ń ṣàlàyé fún yín wípé àwọn ọmọ Yorùbá, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Iṣẹ́ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire ni pé láti lọ gba gbogbo dúdú àgbáyé nínú ìgbèkùn. Iṣẹ́ yìí ni àwọn colonial masters rí tó fi wá sí abẹ́ ta ni, abẹ́ àwọn Fúlàní, láti máa tẹ̀ wá báṣubàṣu pé gbogbo agbára pátá tó kó lé wọn lọ́wọ́ láti máa fi ìpọ́njú bá wa lò, ká má bàa rójú ráyè ṣe iṣẹ́ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́. Ọmọ káàárọ̀ òjíire.
Ẹ ṣeun jàre.
Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká ta gìjì, ká jí ìjì ayọ̀ wípé Yorùbá nation is a future world power for the black race.
Ẹ ṣeun.
Kò síbi tí à ń lọ ju wípé Yorùbá nation gbọ́dọ̀ dúró. Àwọn àgbáyé ń wò wá, Áfíríkà ń wò wá, nítorí pé àtàwa àti Fúlàní tó fún wa sí abẹ́ ẹ̀, àní dàpọ̀ kankan. Kò sí nǹkan kan tí a fi lè identify wípé a jẹyọ kan nínú àṣà, nínú èdè, nínú ìwà, nínú ìṣe. Wọ́n ti ń ṣe ṣàríyá àwọn tipẹ́tipẹ́. Gbogbo eléyìí láti ṣe lálàyé fún yín. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ilé ti yá o, ẹ jẹ́ á lọ. Ẹ ṣé.
Ẹ ṣeun gan ni, ẹ ṣe. Ẹ wò ó, ṣe rí àti ìlú méjì wá sópin. Màá sáré lo bóyá bíi ìṣẹ́jú 10 tún fi sọ ọ̀rọ̀ yìí. Ó fẹ́ fò ní, ṣùgbọ́n wọ́n gbé wá padà. Gbogbo ẹ̀yin afọbajẹ ńlẹ̀ Yorùbá àti ẹ̀yin governor tẹ́ ń fọba jẹ, ọ̀rọ̀ yìí kàn yín. Àṣírí tú bí irọ́ bá lọ́lọ́gún ọdún, ọjọ́ kan báyìí ló ti tó ba. Àṣírí tú. Ọba Onífìdítì ti ìlú Fìdítì, how market, ọba Onífìdítì ti ìlú Fìdítì, how market. Lẹ́ẹ̀kan sí, ọba Onífìdítì ti ìlú Fìdítì, how market. Nígbà tí wọ́n fẹ́ fi ọba yìí jẹ ọba ní 2021, àwọn ará ìlú sọ pé kì í ṣe òun ni ọba ìlú yìí tọ́ sí. Wọ́n ní ọ̀tọ̀ lẹni tó bá tọ́ sí, ṣùgbọ́n Mákindé kọ̀ àti SSG ẹ̀, torí pé wọ́n súnmọ́ bàbá yìí. Mákindé fi ọba Onífìdítì ti ìlú Fìdítì, ìyẹn Ọba Oyèlẹ́yẹ Sakirudeen, ó fi jẹ ọba Onífìdítì ti ìlú Fìdítì ní on the 18 October 2021. Látìgbà yìí sì ni àwọn ìdílé tí ó yẹ kí wọ́n jẹ ọba gangan ni wọ́n ti gbé Mákindé lọ sí ilé ẹjọ́ àti ọba yìí. Wọ́n sì wá ń fa ẹjọ́ ọ̀hún, wọ́n bẹ̀rẹ̀ sí ní fà á. Àmọ́ níjẹta ìjẹrin olóde yìí, wọ́n lọ sí ilé ẹjọ́ kékeré, wọ́n dá wọn láre. Ilé ẹjọ́ kejì, wọ́n dá wọn láre. Wọ́n wá kọrí sí magistrate court pé àníṣe yìí nígbà wọ́n sà ń sun. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ń bẹ lẹ́yìn wọn, ilé ẹjọ́ sọ wípé kí ọba Olóyèdè Sakirudeen Onífìdítì ti ìlú Fìdítì, ilé ẹjọ́ ní kí ọba yìí kó kó igbá sílé, òun kọ́ ni ọba tọ́ sí. Ẹ rí pé àbùkù tí ń bá ọba ńlẹ̀ Yorùbá, àbùkù tí ń bá orí adé ńlẹ̀ Yorùbá, àbùkù tí ń bá the, I mean, the ministry of our obas in Yorùbá land, because ẹ̀ ń àlá àwọn olóṣèlú yìí kí wọ́n manipulate yín, kán dẹ̀ máa gbé àwọn tí ò yẹ lọ́ba síbẹ̀. They review, follow the due process. Gbogbo ẹ̀yin afọbajẹ́, ẹ mọ̀ ti báyé jẹ́ o, ẹ tún ti bọ̀run jẹ́ pẹ̀lú. Tí ọba tí ilé ẹjọ́ wá ní kó kúrò yìí, ó gbọ́dọ̀ kúrò ń lù dandan ni. Àmọ́ ọba sọ pé ó ní kàkẹ́kù wọ́n jẹ sèse, ó lóun ó fi sá, ó ní kò sí ẹnikẹ́ni tó lè lé òun. Ẹ jọ̀ọ́, ṣé ilé ẹjọ́ tí ilé ẹjọ́ tó sọ pé kí ọba yìí kúrò, ṣé kò wá ní kúrò báyìí? À tí ò bá wá kúrò, a jẹ́ wípé ó lọ́wọ́ Ṣèyí Mákindé nínú ni o, torí pé Ṣèyí Mákindé gan wà lára àwọn ẹni tí àwọn mẹ́sàn-án tí wọ́n ọba tọ́ sí tí wọ́n gbé lọ sílé ẹjọ́. Àwọn ilé náà ò dédé jàre o, wọn ò dédé jàre o.
Nítorí wípé akèrègbè wọn lóminú, wọ́n dẹ̀ ṣe tán àti jà, òun ló jẹ́ kí wọ́n padà wá jàre o. Ẹ wá jọ̀ọ́, gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ gbogbo ọba lẹ̀ Yorùbá lónìí pátápátá, tá a bá wádìí wọn wò, ẹjọ́ ẹlòmíín sì ń bẹ ń court tí ò tí ì parí. Ṣẹ́jọ́ Olúwo ni ò sí ní court ni? Àbẹ̀jọ́ ní gan fún alára ni ò sí ní court? Ṣùgbọ́n àbẹ̀jọ́ tògbómọ̀ṣọ́ ni ò sí ní court bí? Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ míì ní àwọn tí wọ́n ń padà wá síjọ́ padà wá fi ara pé ẹ̀dá ẹja yọ̀ǹdẹ̀, ẹja gbà fọlọ́run nígbà tẹ́bẹ̀ bá pọ̀. Ṣùgbọ́n ti Fìdítì yìí, àwọn tí ọ̀rọ̀ kan takú náà, wọ́n náà àwọn ò gba ẹ̀bẹ̀, wọ́n fowó bẹ̀ wọ́n, wọ́n náà àwọn ò gbà gbogbo tán promise, wọ́n náà àwọn ò gbà níṣẹ́, àwọn gbọ́dọ̀ kúrò. Sakirudeen Oyelẹ́yẹ Onífìdítì ti ìlú Fìdítì, ẹ kó gba yín, ẹ kọrí síbi tí wọ́n ti bí, ẹ padà síbi tẹ́ ẹ ti wá. Ẹ̀yin kọ́ lọ bá tọ́ sí, torí pé ilé ẹjọ́ ò ní gbẹ̀bí fáláre, ilé ẹjọ́ ò sì ní gbàre fẹ́lẹ́bi. Ilé ẹjọ́ ò ṣe ìwádìí wọn tó tó bó ṣe tó. Ìwádìí ilé ẹjọ́ ni pé arise my case, ọba Onífìdítì ilẹ̀ Fìdítì, kúrò láàfin, kó o sì yọra rẹ kúrò ní Onífìdítì tilẹ̀ Fìdítì. Láti ìjọ ọ̀hún, ìjẹta àbíjẹrin, ní ìlú Fìdítì ní ipò ọba ló ti ṣòfò ní ìlú Fìdítì, bó tilẹ̀ yẹ pé ọba ìtakùn wọn ó lóun ò ní kúrò. Ṣé yóò da òfin ilé ẹjọ́ nù ni, àbí Mákindé ò tí lẹ́yìn? Ṣé kìí ṣe pé wọ́n ń wá ìjà? Torí ìgbà tó bá pẹ́, á di pé àwọn tọ́jà bẹ̀rẹ̀ sí ní para wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lo tọ́ọ̀gì láti máa para wọn. Tí irú ẹ̀ bá wá ṣẹlẹ̀, gbogbo ẹ̀mí tó bá bọ́ sí ọrùn Mákindé, òun náà ní Olódùmarè yóò kọ sí, torí pé ó fi tipátipá ó gbé ẹni tí ò tọ́, ó gbé sórí yìí. Ń tà ń sọ rè pé òkò tó rọ̀ yìí pẹ́, òkò tó rọ̀ yìí pẹ́, àfi kí Olódùmarè kó ṣàánú fún wa. Ẹ̀yin wa ní jù báyìí lọ fún jọjọ tòní.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.